Nínú Quran 3 verse 200, Ọlọ́run yá ayọ̀ alladhina amanu.
يا أيها الذين آمنوا.
Ọlọ́run lẹ́yìn tí ẹ gbọ́ Ọlọ́run gbọ́ lódodo.
يا أيها الذين آمنوا.
Ẹ̀yin onígbàgbọ́ òdodo tẹ́ ẹ mọ Ọlọ́run lẹ́yọ kan, ọba tí ò bímọ tẹ́nìkan ò bí, ọba tí ò lórogún, ọba tí ò lọ́bà kan, ọba tí ò ní bẹ̀rẹ̀, ọba tí ò ní àárín, ọba tí ò lópin. Ọlọ́ni
اصبروا.
Ọlọ́ni ẹja ṣe sùúrù.
وصابروا.
Káfí kan bó ibi náà ní sùúrù.
ورابطوا.
Káwá dákẹ́, káwá pariwo.
واتقوا الله.
Lẹ́yìn náà káwá bẹ̀rù Ọlọ́run.
لعلكم تفلحون.
Ká lè bá aṣọ́re, ta ni ó ṣoríire?
Èmi yóò ṣoríire.
Láyé ìbí
Àtọ̀run láyé ń bí àtọ̀run.
Kí ni orúkọ church ò lẹ́ ń lọ àti ìbéèrè?
Solomon lórúkọ mi.
Church ọ̀hún Solomon lọ.
First Gospel Church, Bàtà.
Àpáta ń ṣòwò lómi àbí? Ok. Kí ni ìbéèrè?
Ìbéèrè mi àkọ́kọ́ ló báyìí pé ní ọjọ́ Thursday.
Ẹ máa sọ̀rọ̀ sókè, omi ìgbọ́ yín o.
Ní ọjọ́ Thursday.
Ok.
Ẹ sọ wípé Jésù kì í ṣe olùgbàlà. Lọ ó dẹ̀ wà ó dẹ̀ wà nínú Bíbélì pé ó wà nínú Bíbélì ní Matthew chapter 1 verse 20 to 21 ní Kàdáàdì.
Wọ́n ní ìjọ Thursday pé èmi sọ pé Jésù kì í ṣe olùgbàlà. Ó dè wà ní Matthew chapter 1 verse 20 and 21 tó sọ pé.
Ní English version ní Bible mi.
Ẹ kò sí wàhálà.
Okay.
Ẹ máa tún Yorùbá.
Okay. She will give birth to a son.
Yóò bí ọmọkùnrin kan.
And you will give him the name Jesus.
Ẹ̀yin ò porúkọ rẹ̀ ní Jesus.
Because he will save his people.
Nítorí òun ni yóò gba àwọn ènìyàn rẹ̀ là.
So bí yẹn ṣe jẹ́ nìyẹn kò dẹ́.
Ẹ̀ka tó lọ, Jésù kọ́ ló sọ̀rọ̀ ńbẹ̀ yẹn.
Jésù kọ́ ló sọ̀rọ̀.
Àsọtẹ́lẹ̀ ni.
Àsọtẹ́lẹ̀ ni.
Ẹ̀ nà ọ́.
Ẹ̀hẹ́n.
Àsọtẹ́lẹ̀ yẹn, ìgbà wo ló ṣe? Kí náà ń pè lólùgbàlà? Báwo lèèyàn ṣe lè gbà yàn là kúrò nínú ẹ̀ṣẹ̀ wọn?
Ẹni tó Ẹ̀hẹ́n, ẹni tó báyọ̀ kúrò nínú ẹ̀ṣẹ̀ tí, ok, gẹ́gẹ́ bí àwọn Christian sìn, the only person táwa rí as saviour wa is ẹni tó kú fún wa lórí igi àgbélébù, tó gbà wá kúrò lọ́wọ́ ẹ̀ṣẹ̀, tó jẹ́ ká mọ ọ̀nà tó tọ́ yàtọ̀ sí ọ̀nà tí ó tọ́. Ẹ̀gbá má bẹ̀rẹ̀ program yìí, ẹni pé kò ní sí pé ẹyọ kan ṣoṣo ni wá. Ìgbà tó tó àwọn extent kan.
Kí ló dé kí ni fìlì báyìí náà? Irọ́ ìyẹn kọ́, ẹ fún ọ nìyẹn, àbíkẹ́ jíyẹn bátìrì. Ẹ̀hẹ́n.
So ìgbà tó dé àwọn extent kan, àwọn ọ̀rọ̀ yẹn kò lọ láì jọra wọn mọ́.
Jọra wọn mọ́.
So náà wọ́n ní láti lọ lé to study more.
Better, better, better.
In Matthew 2 verse 10 and 11.
Matthew chapter 2 verse 10 and 11. Mi ti tún Matthew 1 yẹn o, gbẹ̀jà wo two náà.
Okay. 2, 10 and 11 sọ pé when they saw the star,
Nígbà tí wọ́n sì rí ìràwọ̀ náà.
Like the three wise men. When they saw the star,
Nígbà tí wọ́n sì rí ìràwọ̀ náà, wọ́n yọ ayọ̀ ńláńlá.
they were overjoyed. On coming to the house, they saw the child
Nígbà tí wọ́n sì wọ ilé náà, wọ́n rí ọmọ ọwọ́ náà pẹ̀lú Màríà ìyá rẹ̀.
with his mother Mary, And they bowed down and worshipped him.
Wọ́n sì wólẹ̀. Wọ́n sì forí balẹ̀ fún un. Wọ́n sìn ín.
Kí lè fẹ́ lò mẹ́ẹ̀?
So, okay, there is no reason for, as in wise men lọ pé wọn, and in those days, all our wise men, they are one, they are wise, they are filled with the spirit of God, and they know it when something is good and when it's not right. And I'm sure they won't even come and bow down for what is not. Because one, they are wise and they are grown-ups and they are adults. So nǹkan tẹ́mi rí mẹ́rin ni pé wọn ò lè sọ pé àwọn white men, they travel from their own country down to Bethlehem to come and bow down for just an ordinary, I just don't know.
No, èmi ò sọ pé Jesus is an ordinary o. Jesus is a prophet of God. Ànábì Ọlọ́run ni Jésù. And this is an ordinary. Ànábì Ọlọ́run ni Jésù. Ànábì Ọlọ́run ni Mósè. Ànábì Ọlọ́run ni Muhammadu.
Sallallahu alayhi wa sallam.
Irun tí mi ń sọ ni pé Jésù lè gba anybody là. Muhammed kò lè gba anybody là.
Sir.
Ọlọ́run ń bọ̀, Ọlọ́run lọ́gbọ́ olùgbàlà. Ẹ ṣe bá gbọ́ wọ̀nyí yẹn. Ẹ ṣe Isaiah chapter 43 verse 11 or 10 and 11. Ètò wa tún Matthew 1 verse 21 yẹn. Wọ́n pa omi iṣẹ́ flow switch yẹn ò dá mọ́. Ó kàn wé sí ni. Flow switch yẹn ò dá mọ́.
Verse 9.
Verse 10.
Verse 10 and 11.
You are my witness, declare the Lord, and my servant whom I have chosen,
Ẹ̀yin ni ẹlẹ́rìí mi, ni Olúwa wí, àti ìránṣẹ́ mi tí mo ti yàn, kí ẹ̀yin kí ó lè mọ̀, kí ẹ sì lè gbà mí gbọ́,
so that you may know and believe me, and understand that I am He.
kí ó sì lè yé yín pé èmi ni.
Before me, no God was formed, nor will there be one after me.
Síwájú mi, a kò mọ Ọlọ́run kan, bẹ́ẹ̀ ni ọ̀kan kì yóò sì wù lẹ́yìn mi.
I, even I,
Èmi, àní èmi ni, èmi ni Olúwa, àti lẹ́yìn mi kò sí olùgbàlà kan.
am the Lord, and apart from me, there is no Savior. I have received and saved.
Ń bọ̀, Ta ló sọ̀rọ̀ mẹ́ẹ̀?
Ọlọ́run ló sọ̀rọ̀.
Kí ló sọ? I.
Ó ní lẹ́yìn èmi kò sí olùgbàlà kan.
Jésù ńkọ́?
Jésù ní ipasẹ̀ Jésù la fi rí ìgbàlà lọ́dọ̀ Ọlọ́run.
N O R R.
Ẹnu
No, ó wà reasonable now. Ipasẹ̀ Jésù la fi rí ìgbà lọ́dọ̀ dájú Jésù kan wọn ló máa gbà wàhálà.
la fi rí.
Sábà bí ìgbàlà ni Jésù jẹ́ àìbẹ́ ẹ̀kọ́.
But
Ẹ gẹ́ẹ̀tì mi, ẹ ti parí ọ̀rọ̀ o. Mo fẹ́ tún Matthew 1:21 yẹn ni o. Jésù gan kọ́ lolùgbàlà. Bọ́ ipasẹ̀ Jésù la ṣe máa rí ìgbàlà ti Ọlọ́run àìbẹ́ẹ̀kọ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ ó tàn ó ṣe olùgbàlà.
He's still our Savior.
How can he save? When God said, beside me no other saviour.
Àti lẹ́yìn mi kò sí olùgbàlà kan.
Kò sólùgbàlà kan. So who is Jesus to save us? No. Ó clear now.
Yeah, but tí àwa ṣe bá when we were very young, we were told that Jesus is the way, the truth, and the life.
Okay. And the life.
That
No one comes to the Father except by me. Ó ní túmọ̀. Bá a ṣe John 14 verse 6 ẹ̀ṣin mẹ́rin. John 14 verse 6.
Jesus answered, I am the way, the truth, and the life.
Jésù wípé, èmi ni ọ̀nà àti òtítọ́ àti ìyè.
No one comes to the Father except through me.
Kò sí ẹnìkan tí ó lè wá sọ́dọ̀ mi tí ọ̀rọ̀ bàbá bí kò ṣe nípasẹ̀ mi.
If you really know me,
Ìbá ṣe pé ẹ̀yin ti mọ̀ mí,
you will know my Father as well.
ẹ̀yin ìbá ti mọ̀ bàbá mi pẹ̀lú.
For now, from now on, you
Láti ìsinsìnyí lọ, láti ìsinsìnyí lọ.
Ó tiẹ̀ ti tó. Jésù sọ pé èmi ni ọ̀nà. Kí ló lead to that statement? Wàhálà kan ló ṣe láàárín àwọn ẹlẹ́yìn Jésù. Gbàgbé láti verse 1.
Jésù wípé, ẹ má ṣe jẹ́ kí ọkàn yín kí ó dàrú.
Do not be troubled.
Ẹ gba Ọlọ́run gbọ́, ẹ gbà mí gbọ́ pẹ̀lú.
Believe in God and in me as well.
Nítorí nínú ilé bàbá mi, ọ̀pọ̀lọpọ̀ ibùgbé ni ó wà.
For in my Father's house there are so many mansions.
Ìbá má ṣe bẹ́ẹ̀, èmi ìbá ti sọ fún yín.
If it were not, I would not have told you.
Nítorí èmi ń lọ pèsè àyè sílẹ̀ fún yín.
I will prepare a place for you.
Bí mo bá sì lọ pèsè àyè sílẹ̀ fún yín, èmi yóò tún padà wá.
When I go, I will back unto you.
Èmi yóò sì mú yín lọ sọ́dọ̀ èmi tìkálára mi pé níbi tí èmi gbé wà, kí ẹ̀yin kí ó lè wà.
Say unto myself, for where I am, You will be there also.
Níbẹ̀ pẹ̀lú. Ẹ̀yin sì mọ ibi tí èmi gbé ń lọ.
You know the way.
Ẹ ó sì mọ ọ̀nà náà.
And you shall know the road. Eh?
Tómásì sì wí fún un wípé, Olúwa, àwa kò mọ ibi tí ìwọ gbé ń lọ.
Thomas now said, Lord, we don't know where you are heading to.
A ó ha ti ṣe mọ ọ̀nà náà?
How can we know the road leading to that side?
Jésù wí fún un wípé, èmi ni ọ̀nà.
Thomas now said, Àkótó in tó bí ọ̀rọ̀ yẹn wọ́n nìyẹn o. Jésù ló sọ̀rọ̀ tí ó yá ọmọ lẹ́yìn. Ó lóun travel out. Òun á padà wá kó wọn lọ síbo? Lọ sí paradíṣe. Thomas wá ní
Tọ́másì Olúwa, A kò mọ ibi tí ìwọ gbé ń lọ.
tó ń lọ àwọn ò mọ̀ náà. Àmọ́ ibi tó ń lọ.
A ó ha ti ṣe lè mọ ọ̀nà náà?
Bó o láì ṣe mọ ọ̀nà tá a máa tọ̀ débi tó ń lọ yẹn, a sì fẹ́ tẹ̀lé ẹ̀.
Jésù wá wí fún Jésù wá wí fún wípé,
Tí wọ́n fẹ́ mọ ọ̀nà yẹn o.
Èmi ní ọ̀nà.
Èmi ni express. Ẹ máa wa mọ́tò lórí ẹgbà. Àbí tí mo ẹ̀kọ́ nìyẹn? Kí náà pè lọ́nà? Àbí ladder ká máa gùn dọ́dọ̀ lọ́wọ́? Àbí plane? Kí náà pè lọ́nà? I am the road. Pathway. Àbí ìtumọ̀ ẹ̀kọ́ nìyẹn?
Yeah.
Ìtumọ̀ ẹ̀kọ́ nìyẹn. Ṣé express ní Jésù? Àbí pedestrian bridge ká gbà kọjá sóde kejì torí káì? Àbí ladder ká máa gùn dọ́dọ̀ lọ́wọ́? Báwo ló ṣe jẹ́ ọ̀nà? How is it the way? Àbí a máa ṣọ́ ẹsẹ̀ Jésù?
Báyẹn ṣe kí bẹ́ẹ̀.
Aṣọ mi tó gbèsè ẹsẹ̀ àwọn agbé tiwa sí ọ̀rẹ́ ká lè máa fi footpath yẹ. Ṣó possible pé báwo ló ṣe jẹ́ ọ̀nà? Mo á tọ́ yín sọ́nà pé no, sábà bí ìgbàlà lásán ló jẹ́, òun kọ́ ni olùgbàlà.
Là.
Mo tọ́ yín sọ́nà kọ́ nìyẹn, èmi náà ní ọ̀nà lórí tí ò yé yín. Jésù ní ọ̀nà, Mósè ní ọ̀nà, gbogbo ànábì Ọlọ́run ọ̀nà ni wọ́n. Àwọn náà máa fi ọ̀nà Ọlọ́run mọ̀ wá. Jésù ṣe télọ̀, kò ṣe bíríkìlà, kò ṣe kápẹ́ńtà. Tí wọ́n fẹ́ kọ́lé, má lọ pé télọ̀ o, pé télọ̀ mo fẹ́ kọ́lé, ọ̀nà òní máa gbà láti fi kọ́lé, ẹ̀kọ́ ti ṣọ̀nà rìn nìyẹn. A kọ̀ pé ṣé lè fẹ́ kọ́ ẹ ra ọ̀pá 30 yards.
Up block.
Ẹ ọ̀rẹ́ kọ́, ẹ ọ̀rẹ́ kọ́ wà ní ṣé kó ti ṣọ̀nà rìn. Bíríkìlà la máa lọ bá, election alájọ afẹ́ wáyà lé o, wáyà mi ò lá lò. Irú àwọn àlásà yẹn lọ bá wọn, bàbá NEPA yẹn lọ bá wọn pé afẹ́ wáyà lé o. Bíríkìlà ní Jamiu, ẹ Jamiu mìíràn afẹ́ ṣe ń bí o. Èyí ò gbọ́dọ̀ gbé ṣe tó lọ fún kápẹ́ńtà. Jésù ànábì Ọlọ́run ni.
Alayhi salam.
Bá a ṣe mọ Ọlọ́run, àwọn náà máa fọ̀nà ẹ̀ mọ̀ wá ló ṣe ní èmi ní
ọ̀nà.
Ẹni pé ó ń sọ̀rọ̀ ìjọba ọ̀run fún wọn pé ẹ bá fẹ́ lọ ìjọba ọ̀run o, bọ́ọ̀lù àyè fẹ́ débẹ̀, èmi ni ọ̀nà, ẹbí mi léèrè, màá sọ bẹ́ẹ̀ ṣe rìn fún yín tẹ́bi dọ́dọ̀ Ọlọ́run. Ló fi sọ pé òun ni ọ̀nà.
Ọ̀nà.
Ó wá ní àti òtítọ́. Òtítọ́ ni pé ọ̀rọ̀ Ọlọ́run tó Jésù kan lòtítọ́ o, torí John 17 verse 17, Jésù tó clear ọ̀rọ̀ yẹn.
Jésù wí fún ọ yín pé, sọ ọ́ di mímọ́ nínú òtítọ́.
Wọ́n pé Ọlọ́run, sanctify them in truth.
Nítorí òtítọ́ ní ọ̀rọ̀ rẹ.
Ọlọ́run lòtítọ́, Jésù kọ́. Wọ́n ẹnu tá la máa ti gbọ́? Ẹnu Jésù ló ṣe lémi ní òtítọ́. Gbogbo ànábì Ọlọ́run òtítọ́ ni wọ́n. Èmi wọn gbé jókòó òtítọ́ lèmi náà. Tó mọ́ nígbà alọ́ṣe jihad kan ní Yaba Tech ní ọ̀sán yìí. I got there around 10. Mo kó nǹkan mi after 4.
6 hours plus.
Lecturer kan ló ń da àwọn students láàmú pé Islam ò dáná, Islam burúkú o, terrorist ni wọ́n. Mo mọ Quran dáadáa. Ìyẹn wá ní ṣé mo lè mú èèyàn kan wá tẹ́lẹ̀ jọ sọ̀rọ̀? Wọ́n ní with all pleasure.
Yíwà.
Wàláì ó làágùn.
Àjọ wà lóru ni àwọn òkúrú.
Ó làágùn, ó làágùn dàkú. Ó ní ẹ má wọrí, màá lọ iṣẹ́ lórí ẹ̀. Mo ní ẹ̀ kárí nìyẹn o.
Probably.
Kò mọ etí Paul fi ṣe, kò mọ ẹni tí ó lè fi kún un mọ̀, ó lè preach fáwọn èèyàn lórí irọ́. Now Jésù ní òtítọ́ lórí pé ẹnu ẹ̀ ti gbọ́ òtítọ́ látọ̀dọ̀ Ọlọ́run.
Kọ́ ní iyè, kò lè fún wa ní iyè láìláì tó lóun kò ní. Lọ́nà ṣe wá parí ẹ̀ nínú John chapter 12 verse 49 and 50 tó sọ pé.
Jésù wí fún ọ yín pé ẹni tí ó bá kọ̀ mí, tí kò sì gbọ́ ọ̀rọ̀ mi, ó ní ẹnìkan tí ń ṣe ìdájọ́ rẹ̀.
48 ẹ̀.
Ọ̀rọ̀ tí mo ti sọ wọ́n nì.
Ọ̀rọ̀ wọn ni tí mo ti sọ.
Òun náà ni yóò ṣe ìdájọ́ rẹ̀ ní ìkẹyìn ọjọ́. Nítorí èmi kò dá ọ̀rọ̀ sọ fúnra lára mi.
Èmi ò dá ọ̀rọ̀ sọ fúnra rárá mi.
Ṣùgbọ́n bàbá tí ó rán mi, òun ni ó ti fi fún mi ní àṣẹ.
Ọlọ́run tó rán mi, Ní àṣẹ.
Ohun tí èmi ó sọ àti èyí tí èmi á wí.
Ohun tí màá sọ àti ohun tí èmi yóò wí.
Èmi sì mọ̀ wípé iye àìnípẹ̀kun ní òfin rẹ̀.
Ó dẹ̀ mọ̀ wípé Òfin Ọlọ́run, Jésù ló wá fún wa níyè Ọlọ́run ni. But báwo la fẹ́ mọ̀nà ìyè àbí ká rí Jésù nígbà ayé tiẹ̀ tó ní John chapter 5 verse 9, 9 verse 5, ó sọ pé.
Jésù fún yín pé nígbà tí mò ń bẹ ní ayé, èmi ní ìmọ́lẹ̀ ayé.
Yóò ti kú, ìmọ́lẹ̀ mi ti lè yin ní Muhammadu.
Sallallahu alaihi wasallam.
Jésù á ní ẹnikẹ́ni kò ní wá sọ́dọ̀ bàbá
bí kò ṣe nípasẹ̀ mi.
Ṣe rọ́rọ̀ yẹn ló fọ́n ní jù ló ṣe máa ń dùn mí pé èèyàn jẹ́ Christian. Ó máa ń kan mí, ó máa ń dùn mí lọ́kàn pé èèyàn á ní "I am a Christian", máa ń rẹ́rìn ni. Christian on what? Jésù ò kọ Christian rárá, wà láìtàláì. Àwọn táwọn Jésù sí ọmọ Ísírẹ́lì ni mo sọ fún pọ́lẹ́sọ̀rọ̀ yẹn, mo ní mo ṣe máa bọ̀ torí Jésù ò kàn yín.
Tó bá jẹ́.
Yẹn la fi rán lẹ ọ. Ó ní ẹ mo ní bẹ́ẹ̀ ní sàmú padà bọ̀. Ẹ lọ kàwé tí mo fún yín àti fídíò yẹn kẹ́ wọ̀ ẹ́ náà. A ṣe àpàdà àjókòó ọ̀rọ̀ mi. Jésù ò kan Christian rárá because nígbà tá a máa rọ́jẹ́ ẹ nígbà tẹ ká má tún wá tuntun wà lẹ́ẹ̀kan, ó ní yóò gba àwọn èèyàn tiẹ̀ là
kúrò nínú ẹ̀ṣẹ̀ wọn.
Ṣé wàá kan àwa ni ó kan ọmọ abúlé Ìjẹ̀ṣà wàláì kò kàn sọ́mi láì kò kàn yín. Òun náà dẹ̀ la o nínú Matthew chapter 15 verse 24 tó sọ pé.
Jésù fún ọ yín pé a kò rán mi.
A kò rán mi.
A kò rán mi.
I was not sent to the whole world.
Bí kò ṣe sí àwọn àgùntàn ilé Ísírẹ́lì tí ó nù.
Kò wá. We are just wasting our time on Jesus. Ẹni tó kọ gbogbo ayé ni Muhammadu.
Sallallahu alayhi wa sallam.
Ẹ̀rí rèé o. Báwo Quran 30 chapter 28 verse 34 or 34 28, 34 28, ẹgbọ́n tó
A kò ṣe é ní òjíṣẹ́.
Ọlọ́run wa Muhammadu. Ṣe àgbẹ̀ evidence orí àwọn ọ̀tọ̀ọ̀tọ̀ ni àwọn ọ̀rọ̀ ìwọ níṣẹ́ o.
Bí kò ṣe sí gbogbo ẹ̀dá ènìyàn.
Gbogbo èèyàn lára ẹ sí.
Kí o lè jẹ́ olùkìlọ̀.
Kó máa kìlọ̀ fún wọn.
Àti olùfúnni ní ìró ìdùnnú.
Fún wọn ní ìró ìdùnnú.
Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ni kò mọ̀.
Kírísítẹ́nì ò mọ̀ lọ́ ṣe ń tẹ̀lé Jésù. Jésù ò kàn yín.
Okay, sir.
Muhammadu lásán gbàgbà láyé.
Sir, but as well, this is in the Bible that as in go ye into the world and preach the gospel.
Ẹ ìyẹn náà lálàyé. Ṣé rí etí òye àwọn Kírísítẹ́nì pé ètí wọn lọ? Jesus never mentioned going to the world before the crucifixion. Jésù ò sọ rí pé ẹ lọ ságbà aláyẹ lọ preach o, ká tó ná kọ́mọ́gì o. Lẹ́yìn tán ló kó jìnnì ní wàhálà bẹ̀rẹ̀ o. Controversial death. Tẹ́gbà fi tó sọ Matthew 28 láti verse 14 àbí Mark chapter 16 láti verse 14 15. Lẹ́yìn tán ló kú tó jíǹde nìyẹn ló ṣe ní ẹ lọ sọ́gbà agbára ayé. Yìí tó kọ́ sọ àwọn lẹ́yìn Matthew chapter 10, bá mi ṣe ẹ máa gbọ́ tó kọ́ wí. Ó kìlọ̀ pé ẹ jẹ́ kó rí yín pé o. Verse 5 and 6, kí ló wí?
Àwọn 12 wọ̀nyí ni Jésù rán lọ.
Jésù yan ọmọlẹ́yìn 12.
Ó sì pàṣẹ fún wọn wípé.
Ó wá pàṣẹ fún wọn wípé.
Ẹ má ṣe lọ sí ọ̀nà àwọn kèfèrí.
One, gbogbo òlu kèfèrí, abúlé Ìjẹ̀ṣà ni o, Nàìjíríà ni o, Amẹ́ríkà ni o, London ni o, Germany ni o, ẹ má lọ ọbẹ̀ o.
Ẹ má ṣe lọ sí ọ̀nà àwọn kèfèrí.
Ẹ má lọ sí Russia o.
Ẹ sì má ṣe wọ ìlú àwọn
Ẹ má lọ China o.
Ẹ sì má ṣe wọ ìlú àwọn ará Samaria.
Ẹ má lọ Saudi Arabia lọ preach. Ẹ má lọ Afghanistan. Ẹ má lọ sí Kuwait.
Iraki.
Ẹ má lọ Irani. Wọn ọkàn yín o, àwọn Samaria nìyẹn o.
Ṣùgbọ́n Ẹ kúkú tọ̀ àwọn àgùntàn ilé Ísírẹ́lì tí ó nù lọ.
Wọ́n ní ṣùgbọ́n.
Tó wà láyé gangan.
Àtọ́ àlàyé gan tó gbádùn dáadáa tó ti gbà ń ṣò ń tó sọ̀rọ̀ o. Nígbà tó náà gbà ń ṣò lárí ẹ lọ́gbà wà láyé jàre, ó ba mission tó lọ́rùn jẹ́ nìyẹn. Torá àrùn sàgbà ńlá ayé initially ló ṣe máa ń dùn mí fún àtọ́nìyẹ ìgbàlàbọ̀ náà wà fà. Nígbà tó bá dé táwọn ẹni bá àwa nídìí mùsùlùmí àṣìṣe ọ̀rọ̀ sọ̀rọ̀ sí wa tẹ́lẹ̀. Bàbá àjọmọ̀ Ísírẹ́lì tó bá tiẹ̀ máa wá kó dé sí Ísírẹ́lì kó má kàn wá. Tó dáwọ̀ mọ́rí kó sànàbí wa. Ànábì Ọlọ́run ta lọ́sọmọ Ísírẹ́lì bó ṣe máa kàn wá tó bá dé, ó bá mission jẹ́ nìyẹn náà. Àyìnbá tó náà kó tó jíǹde ló padà wá bá wa nìyẹn. Bóyá padà bá lẹ́sẹ̀ wà tó yìí tó jíǹde.
Thank you, sir.
Yeah.
I still have more questions, sir.
Okay.
Matthew 28, verse 17.
Okay. Òun náà ni òun náà àti kóòtù òun náà ni. Baptize in the name of the Father, the Son, the Holy Ghost.
Nígbà tí wọ́n sì rí i, wọ́n forí balẹ̀ fún un, ṣùgbọ́n àwọn mìíràn ṣiyèméjì.
Okay. Ìgbà tó Ìgbà tó kó tó jíǹde náà ni gbogbo yẹn. Controversial death ni. Torí wọn kàn Jésù mọ́ gí rárá ní kó máa kó máa jíǹde.
Pàápàá.
Ẹ mọ̀ pé wọn kàn wọ́n gi. Ẹ mọ̀ kàn wọ́n gi. Tí mo fi mú treasurer yẹn lọ́sàn-án yìí náà nìyẹn. Mo ní ta ló fi Jésù hàn. Torí gíláàsì of course. Wọ́n yẹn náà ka bẹ́ẹ̀ wù gan o.
Ó kà á gan.
Ó ti mọ tí mo rọ ní ẹ báwo lè sọ mo ti mọ bẹ́ẹ̀. Jésù fi ra ya. Òun jágbó. Ó ní báwo lè ka kejì mo mọ̀. Ó ní èmi rè é. Ẹ̀ka mú kọ̀ọ̀kan gbà ẹ̀ èmi rè é. Jésù kò mátà. Mo ní òkè yá fi yẹn lẹ̀. Aago mélòó náà kan Jésù níta sí rí wàhálà nìyẹn.
Àrí wàhálà yìí díẹ̀.
Ibi láti rí wàhálà láti pẹ́ sí. Wọ́n ní ó láago 10, ó ní ọ̀sán, mo lọ́sàn-án kọ́ sa àárọ̀ ni. Mo láàárọ̀, àárọ̀ lẹ́fẹ̀ẹ́, mo láàárọ̀ ni. Mo ní ẹ̀ ókè àárọ̀ ni. Mo ní ọ̀sán ló máa jẹ́. Ó ní òkè kí abá mẹ́rin méjì wá. Ó ní ẹ bọ̀ bọ́ sí kàkọ́ nìyẹn. Àwa ń ka ọjọ́ 3, ìgbà ọjọ́ 3, ọ̀sán 3. Ó wá níbi àṣà ó wá yí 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 yí. Fortunately, mathematician kan wá wá. Ìyẹn náà jẹ́ lecturer. Ìyẹn kàn ní ó gbọ́ pé à ń sọ̀rọ̀ ọjọ́ Òǹkà.
Òǹkà.
Pé ṣé ọjọ́ la fẹ́ kà ní ọjọ́ 3 àbí Àbí 3 days?
3 days.
Ìrọ̀ ní bá ṣe irú bẹ́ẹ̀ kọ́ o.
3 days.
Ìrọ̀ bẹ́ẹ̀ kọ́.
Days.
3 days.
Ìjẹta àtọjọ́ 3.
Ọjọ́ 3.
Ọjọ́ 3 náà ìrọ̀ alóńgbẹ́ ṣe ló sẹ̀ ẹ̀ 3 hours kọ́ days ni.
Days ni.
Ọjọ́ 3.
Àti ìjẹta.
Ìjẹta àti ọjọ́ 3 ó yà síra wọn o. Tó bá ní ìjẹta,
Ìyẹn ò pẹ́.
èní àná ìjẹta bọ̀ yẹn ó ṣọjọ́ 3.
Ọjọ́ 2 ni.
Three different days.
Ọjọ́ 2 nìyẹn. Àwọn fà á pé ọjọ́ 3 ni, ọjọ́ 6 ni. Màmá yọ màmá èmi lè ṣe fún lẹ́sọ̀ àbọ̀ kó gbá tèmi.
Ìgbà tí nígbà tẹ́lẹ̀ ṣe mathematician.
Bàbá sí àbá wa ó ní ẹ wá wọn kì í ka ijó yẹn gangan. 0 hour níjọ́ ta fẹ́ kà. Fún àpẹẹrẹ ńsìn, Sunday lè ní.
Bẹ́ẹ̀ni.
Monday lọ́la, ọ̀la ní ọjọ́ kìíní, Tuesday lọ́jọ́ kejì, Wednesday lọ́jọ́ kẹta.
Bẹ́ẹ̀ni.
O ò ní ka Sunday mọ́, Sunday is 0 hour. Ẹ̀gbọ́n mi yé, àwọn tó ń sọ pọ́jọ́ 7 ni ká ṣèkó mọ́, wọn ò mọ tó ń sọ. Wọn ò mọ tí wọ́n ń sọ rárá. Ìjọ tá a bímọ 0 hour ní ẹ̀ní kà yẹn mọ́jọ́.
Kò tí màá ṣúọ̀.
Àwọn bàbá àlọ́ àgbà ọlọ́ba àfọ̀gbà bàbá àwọn agbọ́n wọ́n ní ọjọ́ 7 òǹkà sì kẹjọ.
Àmín.
Àwọn ọlọ́rin mú torí pé o ò lè sọ pé 1 o'clock ní 1 hour láéláé. Ìkan ló máa kọ́kọ́ bẹ̀rẹ̀, 0 to 1 ní 1.
Bẹ́ẹ̀ni.
1 to 2 ní 2, 2 to 3 ní 3. So o lè sọ pé 1 ní 1 láéláé. O ò ní ka 1, 0 ló máa kọ́kọ́ kà kó tó kọ 1. So ìjọ tẹ́ kọ́ kà yẹn 0 day nìyẹn. Ẹ wàá bẹ̀rẹ̀ wà níjọ́ kejì ló máa jẹ́ ẹjọ́ 4 lè máa fi ṣe ẹjọ́ 3 tí bó ṣe rẹ àwọn alájí wa nìyẹn.
Ó rẹ̀ alàgbà ni.
Torí pé ẹni tó sọ̀rọ̀ mathematician ni bàbá tún jẹ lọ láàyè yẹn.
Àwọn yẹn kà sí o.
Bọ́lá bọ́lá ti nà.
Jésù sọ.
Jésù ò kú sórí igi.
Ẹ wọn ti ẹ̀kọ́ rárá gbọ́dọ̀ kò lórí igi tó láàmì tó fi hàn.
Ibi tí mo lọ. Wọ́n ní ẹni
Fóònù ọ̀n jáde.
Ibi tí mo lọ gangan ni wọ́n ní ẹni pé Ọlọ́run ò ṣe Ọlọ́run mẹ́ta rárá, pé Ọlọ́run kan ṣoṣo ni.
Ok. Bẹ́ẹ̀ni, kò sí rárá.
But ní verse yẹn, níbi ìparí ẹ̀, wọ́n sọ̀rọ̀ pa Ọlọ́run Bàbá, Ọlọ́run Ọmọ àti Ọlọ́run Ẹ̀mí Mímọ́.
Kò sọ bẹ́ẹ̀ rárá, bá mi tún kà.
Ní verse 18.
Etí ẹ̀gbọ́n tó wí.
Jésù sì wá.
Ní orúkọ.
Ó sì sọ fún ọ pé gbogbo agbára ní ọ̀run láti fi fún mi ní láti fi fún mi.
Láti fi
Nítorí náà, ẹ lọ, ẹ máa kó orílẹ̀-èdè gbogbo, kí ẹ sì máa baptisi wọn ní orúkọ Bàbá àti ní ti Ọmọ àti ní ti Ẹ̀mí Mímọ́.
Ẹ lọ. Gbọ́. Ẹ náà sọ bẹ́ẹ̀. Ó ṣe Ọlọ́run Bàbá, Ọlọ́run Ọmọ, Ọlọ́run ò sí bẹ́ẹ̀. Orúkọ Bàbá, orúkọ Ọmọ, orúkọ Ẹ̀mí Mímọ́.
Ẹ̀mí Mímọ́.
Kò ń ṣe Ọlọ́run Bàbá, Ọlọ́run ò sínú ọ̀rọ̀ yẹn. Bàbá òun ṣe Ọlọ́run, Ọmọ òun ṣe Ọlọ́run, Ẹ̀mí òun ṣe Ọlọ́run. Ọlọ́run dá dúró ni. Ṣé bó ti yàtọ̀ ẹ̀hẹ́n tí mo sọ yìí.
Thank you, sir. My last question, sir.
Yeah.
Matthew. Sorry. Okay, Matthew 3:16 and 17.
Okay.
Matthew 3:16.
Ẹ ohun tó wá látọ̀run.
Okay. Nígbà tí a sì baptisi Jésù tán, ó jáde lẹ́sẹ̀ kan náà láti inú omi wá, sì wò ó, ọ̀run ṣí sílẹ̀ fún un, ó sì rí ẹ̀mí Ọlọ́run sọ̀kalẹ̀ bí àdàbà, ó sì bà lé e. Sì kíyèsí, ohùn kan láti ọ̀run wá wí pé, èyí ni àyànfẹ́ ọmọ mi, ẹni tí inú mi dùn sí gidigidi.
Alobáṣẹ náà lọ sọ yìí. Kí ni ìbéèrè yín bẹ̀?
Bàtẹ́ sọ pé Jésù kì í ṣe ọmọ Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni. Now, ṣe rí ohun tó wà yẹn, Jésù ní irọ́ ni. Bóyá Èṣù ló sọ látọ̀run ni o. Báwọn kan ló máa kó fún ọ̀lẹ́gbẹ́ ẹ̀ ni o, ní òye èèyàn. Àjọ máa wò fínífíní o. Ẹ̀jẹ̀ àjọ tún bẹ́ẹ̀ kà bá mi tún gbé.
Lẹ́sẹ̀ kan náà, nígbà tí a baptisi Jésù tán.
Bó ṣe kà á fún lẹ́kítọ́rà ló máa ṣe gbé fáwọn náà ń sìn.
Okay. Lẹ́sẹ̀ kan náà, nígbà tí a baptisi Jésù tán.
A minute, màá sọ lẹ́yìn kọ̀ọ̀kan tálábà ń tẹ̀sí ẹgbẹ́ sẹ́nu.
Jésù, Jésù.
Ó jáde láti inú omi wá.
Ta ló jà láti inú omi wá?
Jésù.
Sì wò ó, ọ̀run ṣí sílẹ̀ fún un.
Sì wò ó. Fún ta ni?
Jésù.
Ó sì rí ẹ̀mí Ọlọ́run sọ̀kalẹ̀ bí àdàbà.
Ta lórí ẹ̀mí Ọlọ́run yẹn tó sọ̀kalẹ̀ bí àdàbà?
Jésù.
Ó sì bà lé e.
Ta ló bà lé?
Jésù.
Sì kíyèsí, ohùn kan láti ọ̀run wá wí pé, èyí yìí ni àyànfẹ́ ọmọ mi, ẹni tí inú mi dùn sí gidigidi.
Ó wà pé Jésù nìkan ni ó gbọ́ gbogbo ohun tí ó ṣẹlẹ̀ yẹn. Wọ́n bá ń ṣe John chapter 1 verse 32 bí mo pa lẹ́ṣọ̀rọ̀ sí nìyẹn. John 1:32.
Jòhánù sì jẹ́rìí.
John, ẹ máa gbọ́ o. John the Baptist, ẹ jẹ́ kan ṣí. John the Baptist, ẹ máa gbọ́ o. Ìyẹn ó fọ́ nìkan. Wàlá ó yẹ kẹ́ wọn bá bù o. Wàlá ó yẹ kẹ́ mọ̀. Súnmọ́ bí láà ó yẹ kẹ́ mọ̀.
Wọ́n ti di Christian tán.
Ah!
Ọmọ yẹn ti lọ tán.
Ọmọ tó lọ jẹ́ kárí gbà padà ó ti lọ tán. Ọmọ mọ́mù rẹ̀ ni.
Bàbá gan mọ Bíbélì dáì.
Bàbá mi báyìí rẹ̀ àwọn ọmọ àdá. Bí wàá ṣe dàgbà tó wọn báyìí dàgbà. Bàbá kan gbé àìlẹ́sẹ̀ àìṣe sùn ẹ̀jẹ̀ ìsọ tèmi náà. John 1 verse 32.
Jòhánù sì jẹ́rìí.
Ó jẹ́rìí.
Ó wí pé,
John the Baptist ló sọ pé,
mo rí ẹ̀mí sọ̀kalẹ̀ láti ọ̀run wá bí àdàbà.
Èmi ni mo rí ẹ̀mí Jésù kọ́ o. Èmi ni mo rí ẹ̀mí tó dàbí àdàbà.
Ó sì bà lé e.
Ẹ Jésù. Jésù kọ́ lórí John lórí. Ibi tí o sì wá wá rè. Àwọn kan náà kọ́ lẹ̀ pé Jésù lórí. Jésù wa lẹ́ parọ́. Ẹ rí gbọ́n ẹ gbọ́n kankan ẹ̀ rí kankan. Nínú John 5 verse 37. Èyí mo fi kí ẹ̀ pa ọkọ ilé. Kí ló wí?
Jésù wípé, àti bàbá tí ó rán mi ti jẹ́rìí mi.
Jésù sọ pé, Ọlọ́run tó rán mi ń jẹ́rìí mi.
Ẹ̀yin kò gbọ́ ohùn rẹ̀ ní ìgbà kan rí.
Ẹ gbóhùn ẹ̀ lágbà kan rí o.
Bẹ́ẹ̀ ni ẹ̀yin kò rí àwọ̀ rẹ̀ rí.
Irọ́ ló wà ń bẹ̀ o, wọ́n á tọ̀ irọ́ Jìnnà sóòótọ́ ẹ tó kọ́lẹ̀ lọ́ ló pa.
Brother Solomon, ẹ ṣí.
Ni wọ́n ti rí.
Ẹ ti ṣe.
Sọ pé igi ọgbọ́n nìyẹn o, irọ́ náà pa o.
Thank you, sir.
Èmi náà níbi rè. Why are you a Christian? 'Cause Christian máa wọ náà o. Dẹ́ẹ̀bà àwọn ẹ̀wọ̀n lálẹ́ yìí o. Ọlọ́run wọn kọ́ àmà wọ náà bọ̀ ọ̀kú fúra ni o.
How, sir?
Ẹ ṣeun. Wọ́n ti sìnkú Christian lójú yín rí?
Yeah.
Tí pásítọ̀ bá bu ẹ̀pẹ̀, kí wọ́n máa ń sọ kó tó dà sókù lára?
Dust for dust.
Wọ́n á la fi eru fún iyẹ̀pẹ̀ fún Bí láti máa ń rí eru náà.
Iyẹ̀pẹ̀. No.
Olùkú yẹn lọ.
Jésù pé má fi òye tí ayé yé yín, títa ayé ò bá yé yín, báwo ni tọ̀run ṣe máa wá yé yín?
Wọ́n wà pé àwọn máa wọ̀ náà, wọ́n ò fúra ní.
Òye ayé la fi yéra wa yìí.
Pé àfẹ́rú fún Máa lọ́nà náà o.
Eérú. Mọ̀síléyà àfi èpè fún yẹ̀pẹ̀.
Wọ́n lè yín sọ láàárọ̀ yìí. Tó wọ̀ pé àwọn máa wọ̀ náà. Àwọn máa sọ. Ó gbọ́dọ̀ wọ̀ náà, ṣé iná fẹ́ wọ̀ náà ni? Kí wọ́n jẹ́ kírísẹ̀ ọmọ náà ni ó kílẹ̀ àbá. Ìyẹn lọ jẹ́ kí n ráyè sọ ìyẹn ìjọ tó dùn mí. Ẹ má lọ ṣọ́ọ̀ṣì mọ́ o. Ẹ má lọ mọ́ o. Ẹ bá lọ mọ́, ọmọ náà nìyí o. Ẹ lọ jókòó náà kẹ́lẹ́ yìí máa bọ̀.
Brother SOJ.
Bọ́lá SOJ. Kí ni orúkọ yín?
Orúkọ tèmi ni Adésọjí Olúwasanmi.
Ok, ẹ̀yin SOJ. Ok, church rẹ lọ?
I'm a Catholic member.
Àpẹẹrẹ òpin yìí yóò wá ní sùnà ní mi. Ẹ ìbílẹ̀ tí yóò fi gbó. Ok, alu Catholic làwọn. Kí ni ìbéèrè yín?
No, kí tó béèrè béèrè.
Ok.
Màá kí yín gidi gan.
Ok, Ọlọ́run ṣe.
In fact, I don't know the reason why I fall in love with you.
Ok.
I have to tell you the truth.
Yàrá
There was an argument about 5 or 6 days ago as a regard of your this thing.
Lẹ́tà ṣe bẹ́ẹ̀. Yeah.
So I was just sitting with some friends ní Káyọ̀dé, tí argument yẹn dé pé ó condemn Jésù, ó condemn Christianity, something of that nature. I said, "No, ẹ má misinterpret man." But aṣọ gbogbo ẹ lọ, sọ gbogbo ẹ bọ̀. Ìyẹn ló engineer mi pé I want to witness your.
Ok, ti ìkì.
That was the reason why I came about 3 days ago.
Ok.
And for that of yesterday as well, I was very, very eager because I have to see you. I was there, you started and ended the whole thing.
Ok, that's good.
So mo strong gan, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ, ká má sọ pé Ọlọ́run àjogún àlàáfíà. But I just have to make sure.
Ó àárẹ̀ wà lára yín, kọ́ ló kún fún àlàáfíà. Ẹ má strong strong yẹn.
So mo kàn fẹ́ make sure pé mo wà ń bí lénìí.
Now. Ok.
Torí ibi ṣe rí ibẹ̀ tẹ̀ tí mo ti béèrè lọ́yàn bíi mẹ́rin tẹ́lẹ̀.
Ok.
Wípé mo kàn tiẹ̀ rí yín, ó ń dùn mọ́ mi lọ́kàn bí oyin.
Alhamdulillah.
Ọlọ́run dùn yín ló jálẹ̀.
Àmì àtẹ̀yìn náà àti gbogbo èèyàn tó wà.
Àmín o, àmín o.
Mo ra CD yín, mo lọ wò
Ok.
ó ní àwọn nǹkan tí ń rí nínú ẹ̀.
Ok.
Ẹ tó débí lénìí, àfáà kan ṣe wá wà ní bíbá.
First lecture, yeah.
Mo observe nǹkan kan, the first thing tí observe.
Ok.
Wọ́n sọ̀rọ̀ nípa àwọn wòlíì eléte wọ́n máa ń fi ìṣòro èèyàn mú èèyàn.
Bẹ́ẹ̀ni.
Ìgbà tán sọ lọ, tán sọ bọ̀, wọ́n conclude sórí pé Jésù Kristi gan wá sílé ayé, ó lóun ò wá wá against wọn or something of that nature, kó òun wá support wọn.
Ok.
That reflect my memory back to ọ̀rọ̀ tẹ́ fi bẹ̀rẹ̀ ní ìjẹta tí wọ́n witness bí.
Ok. Ní Thursday.
Ẹni àti Christiani àti Muslim, ẹni ọ̀kan ni wá.
àti Muslim. Wọ́n àgbọ̀dọ̀ bára wa jà.
A gbọ́dọ̀ bára wa jà.
Náà.
Ẹni ìtìjú Kristẹni òun ni ti Mùsùlùmí, ti Mùsùlùmí òun ni ti Kristẹni lójú àwọn àfihàn.
Bẹ́ẹ̀ tó àwọn aláwo. Bẹ́ẹ̀ni, lórí àwọn aláwo.
If you could say that, you regard and respect Christianity to some extent.
Of course, of course.
As a matter of fact, John is as well accepted. Nítorí ẹ sọ ní ìbẹ̀rẹ̀ wípé ẹ̀sìn tí Ọlọ́run tẹ́wọ́ gbà àdẹ̀mú ara wa lọ́kàn. So to my greatest surprise, when that man was saying it, it was as if he was condemning Christ for him to pronounce it out that Jésù Kristi wá láti wá tẹ̀lé àwọn àfa elétekéte wípé bí ọ̀kan wà nínú oyún Wọ́n á ní ẹnìkan wà nù lẹ́yìn tó lóyún ẹ, ó ṣe gbá kan, ó máa pa ẹran, ó máa ṣe gbá kan, wọ́n fẹ́ gba ẹni o, 419. Wọ́n wá quote àwọn verses kan wípé Jésù Kristi wá láti wá sọ, láti confirm pé yes, òun wà lẹ́yìn wọn.
Lẹ́yìn àwọn 419 yẹn.
Lẹ́yìn àwọn 419. Bí ọ̀rọ̀ bá Nínú báwọn ṣe sọ̀rọ̀ ní orí àfa yẹn.
Ẹ jẹ́ kán láǹdì náà.
Ìgbà tó sọ̀rọ̀ wọn á ní verse tẹ̀ quote ẹ sọ pé Jésù Kristi igbó ní ẹ̀ òun ò wá lòdì sí òfin wọn pé kì í ṣe kó wá tẹ̀lé wọn. Mo ní rọ ọ̀rọ̀ yóò rí báyìí. As a matter of fact, I have to keep Bible aside, keep Quran aside. We need to tell ourselves reality. All because I avoid violence, because Christian, anything religion can go to any length.
Of course.
Ó ṣẹlẹ̀ tọ́pa ọmọ àdúgbò wa yìí years back. Àfa kan tó máa ń preach lórí ọ̀rọ̀ Christianity or not náà ṣe ní Fádèyí. Tó di pé wọ́n sọ̀kò fúnra wọn tó ṣe kíní. For such thing not to happen again, mo fi ní I will ask one or two Questions.
Question.
Not even questions. I have contrary opinion with what we were discussing.
Said, okay.
So òun ló jẹ́ kí n máa sọ̀rọ̀ eléyìí ni pé Ọlọ́run tó fún yín ní ìmọ̀ àti òye kò ní pa.
Amen.
Bí ẹ ṣe ń dùn fún gbogbo èèyàn, bí ohun yín ṣe ń dùn fún gbogbo èèyàn, ojúmọ́ kan, ọjọ́ kan, wákàtí kan, ìṣẹ́jú kan, Ọlọ́run á máa fi fún yín ní ìmọ̀ àti òye.
Àmín, àmín.
Ọlọ́run á jẹ́ kẹ́ dàgbà, kẹ́ dògbò, kẹ́ darúgbó, kẹ́ fẹ́ ìdíjọ́ òbí. Èmi kàn fẹ́ raise suggestion ni pé whenever we are preaching the word of God, either in Islamic way or Christianity, we should be very Very lenient.
lenient.
Kó má cause violence.
Ọdún mi ò sí bí mi ò mọ tí first lecturer yẹn sọ, but mo sọ pé bóyá àgbékalẹ̀ torí mo sọ pé kò lè condemn Jésù láéláé.
No, if they can say it in the presence of everyone, I just note it.
Ẹ̀mí mọ́ mi ò, I was not around then, mo pẹ́ dé.
Bọ́n ṣe put it.
Bá ìbẹ́ wà mí ẹ̀ kí ló sọ?
Nǹkan tó ń sọ ni pé àwọn wòlíì èké wà. Ìyẹn ọ̀tọ̀. Wọ́n ní gbogbo òjíṣẹ́ tó ti wá ṣáájú Jésù. Jésù iṣẹ́ tó ń ṣe ìyẹn àwọn olódodo nínú wọn. Wọ́n kò ti Matthew chapter 5 verse 17. Tí Jésù sọ pé má ṣe rò pé èmi wá sí ayé láti wá pa òfin àbí wòlíì run, èmi wá pa wọ́n á mú ṣe ni.
láti wọ́n á
So ìyẹn ni àwọn wò pé ó fi ń support àwọn wòlíì èké.
Okay, no.
So àwọn wòlíì èké bíi Jeremiah chapter 14 verse 14.
Ok, ẹ Jeremiah yìí ṣe wòlíì èké. Jeremiah kọ̀ ní àwọn wòlíì èké ni. Ó mọ̀ pé wòlíì èké wà, wòlíì dáadáa wà. Nígbà Jésù dé, ó ní èmi kò wá because ó bí pé ẹ wá síjọ tọ́sí yẹn ní tí mo fẹ́ lò gangan tí mo fi sọ̀rọ̀ yẹn gangan nìyẹn. Ẹ̀gbẹ́ lálẹ́ yìí sì mo sọ fẹ́ni tó kù mí pé tó bá yẹ Kristi ọmọ àwọ̀ náà.
Ẹ sọ mo tiẹ̀ máa padà sí.
Ẹ̀hẹ́n, ẹ̀rí pé tí mo sọ yóò tọ́sí kọ́ nìyẹn. Ọ̀tọ̀ yìí pé tí n bá sọ tí tọ́sí yẹn bẹ́ẹ̀ àwọn ò ní gbọ́ tí mo fẹ́ wí. Lecture strategy nìyẹn láti fà wọ́n mọ́ra. Now reality ní alẹ́ yìí torí question and answer ni àbúrò pa fún àwọn mọ́. Question ló máa ń bí ọ̀rọ̀ jáde làwọn ọ̀rọ̀ yẹn ṣe jáde rẹpẹtẹ báyẹn. Mi ò lè sọ bẹ́ẹ̀ jọ Friday, mi lè sọ jọ Thursday tó lè di wàhálà, bọ̀tẹ́ gbé níbi ìwà béèrè ni mo ṣe là mọ́lẹ̀.
Kó mọ̀ kó tó lọ.
Kó lè mọ̀ kó tó lọ.
Ada fún yín sáà ẹ fún wa dáadáa yóò ní báyìí.
Àmín, àmín.
Then mo ní question kan ti tẹ̀ fẹ́ béèrè, ó ti ń lọ, ó ti lé lọ́dún kan nísìnyí náà. Ìjẹ́ ó tọ̀nà síbi tá a ti rí Kìrìsìtẹ́nì tó fẹ́ tó ń ṣe ìkómọ kí àwọn Muslims wá síbẹ̀, kí Kìrìsìtẹ́nì ẹ̀ dẹ̀ dìde, àbáfà pásítọ̀ kan tó wá sọmọ lórúkọ, ó ní pẹ̀lú ògo Ọlọ́run gbogbo èèyàn tó wà níbi tí ò ka Bíbélì ní pé wọ́n máa ṣègbè. Ìjó tọ̀nà?
Ìsọkúsọ ló sọ yẹn.
Ǹjẹ́ ó tún wá tọ̀nà sí ibi tá a ti rí Mùsùlùmí tó ń sọmọ lórúkọ, tí àwọn Kìrìsìtẹ́nì aládùúgbò kan wà ń bẹ̀, kí àfa tó wá sọmọ lórúkọ kó tún wá dúró kó ní wàláì tàláì gbogbo ẹni tí ò bá ka Kùránì yóò ṣorí burúkú ni?
Kò yẹ kó sọ bẹ́ẹ̀, ọ̀rọ̀ ìsọkúsọ ni, ìsọkúsọ ni. Ó fẹ́ fọ́ fún ọ̀sẹ̀ sí nìyẹn.
Àdàfún yín bàbá.
Wọ́n sọ bẹ́ẹ̀.
So mo dúpẹ́ gan torí mo mọ̀ pé ọlọ́gbọ́n, onímọ̀, olóye òun ni yín. Èyí tẹ́ fi tọ́ wa yìí.
Ṣé ẹ̀yin náà dẹ̀ fẹ́ lọ wá lọ ṣọ́ọ̀ṣì náà ṣá?
You know what? I was born No.
Ẹ má jà fẹ́rúfẹ́rú o.
Mo tẹ̀ gbọ́ tẹ̀sán yẹn, mo tún máa padà sórí ẹ̀ náà.
Ẹ jẹ́ lè sọ yẹn
Ṣé rí bàbá tó bí mi, Ó bí mi sínú Christianity. Ìyá tó bí mi, ó bí mi sínú ẹ̀sùn onígbàgbọ́.
Kòmádà.
Èmi ti ká fúnra mi, mo rìn lọ, mo rìn bọ̀, mo rí olólùfẹ́ tí fẹ́ràn tó jẹ́ ọmọ Mùsùlùmí òdodo.
Okay.
Òun ni mo fi ṣaya.
Okay.
Mo bí gbogbo.
Ọ̀hún ṣì ń kírun.
Ah, there is what we call fundamental human right.
Okay.
Freedom of speech, everything. Kó kírun ẹ̀, kó kí wákàtí ẹ̀, mo force ẹ̀ kó tẹ̀lé mi lọ sí ṣọ́ọ̀ṣì.
Okay. Kí ló dé wá kí? Kí ló dé wàá bá kí?
Ẹ èyí tí bàbá observation sir, èmi ò mọ ti Jésù.
Jésù kírun kú ni. Okay. Okay. Ah, mo sọ ìwé
Èyí tá kà nínú èyí tá kà nínú Bíbélì, òun ni mo mọ̀.
ó wà bẹ̀ ṣé mu wá ṣé kí n mu wá?
No, mo ti tún I said one thing earlier on. We should keep biblical aside, Quranical aside.
Okay. Okay.
We need to be realistic, talk to ourselves as a brother and sister.
Okay.
Nínú bẹ́yìn ṣe rí Bíbélì tẹ́ka tó gbé yín gbọ̀tún, ara àwọn tó ka Bíbélì yẹn náà tọ́ka tó gbé wọn gbòsì. Nínú bẹ́ẹ̀ ṣe rí Quran, ẹ̀hẹ́n, nínú nítorí Ọlọ́run ò fún wa ní ọgbọ́n bákan náà.
Wọn ọmọ interpretation yẹn ni. Bẹ́ẹ̀ni, ẹ̀ nà.
Àbí nǹkan tí mi sọ yìí, àwọn kan ka Quran ó mú ọba báyìí, àwọn tó kà tó mú ọba báyìí, the same Quran àwọn ọ̀nà kan tún kà wọ́n tún gbọ̀rọ̀ báyìí.
Yeah. Ẹ̀ interpretation.
Èyí jẹ́ kó yé mi pé ọ̀rọ̀ Ọlọ́run kì yóò lọ láìṣẹ.
Láì ṣe. Àwọn ìyá wọlé.
Ó wà nínú Quran, ó wà nínú Bíbélì wípé ní ìgbà ìkẹyìn a ó máa rí wòlíì, àáfà, ète, alábòsí, oríṣiríṣi la máa máa rí.
Ẹ ṣe wá rí, ẹ má bínú o. Ẹ má bínú o. Reality la sọ fúnra wa yìí o.
Bẹ́ẹ̀ ni sà.
Nínú Mùsùlùmí nìkan láti lè rí àáfà Ọlọ́run.
Ok.
Ẹ̀gbọ́n mi yé. Nínú Mùsùlùmí nìkan láti lè rí àáfà Ọlọ́run.
Àgbọ́yé.
Àwọn àáfà èṣù náà wà o. Nínú Mùsùlùmí náà o. Wọ́n ṣe ní Christianity kò sáàfà Ọlọ́run ẹyọ kan mẹ́. Ẹ ní ìwò pé sọkúsọ rere. Nítorí pé gbogbo Christian tẹ́lẹ̀ ọmọ náà ni wọ́n. Ìyẹn wọ́n jẹ́ àfa kò jẹ́ àfa kò má tà. Tó bá ti kú wọn kàn fẹ́ rú fún ó parí ló bá wọlé lọ.
Irú.
Ẹ jẹ́ ká tún wá tú dà.
Ẹ jẹ́ àtú dáadáa.
Abẹ́gbọ̀n, Yorùbá ló sọ̀rọ̀, ọ̀rọ̀ Yorùbá dẹ̀ ni.
Ok. Ok. Ok.
Wípé ká fi irú fún irú, ká fi èpẹ̀ fún èpẹ̀.
Bẹ́ẹ̀ni. Fún iyẹ̀pẹ̀.
Ṣé rí gbogbo eléyìí tá à ń sọ yìí, ọ̀rọ̀ Yorùbá ni.
Ọ̀rọ̀ Yorùbá kọ́ o.
Ẹ ṣàjẹ́ ti kẹ́kẹ́.
Ok.
Ṣé rí wọ́n sin òkú Yorùbá, wọ́n sin òkú Christian, à ń lọ gba afẹ́fẹ́ nínú akán tá máa ń ṣe fàájì wa ń bẹ̀.
Ẹ láǹdì, ẹ láǹdì. Bẹ́ẹ̀ni.
Wọ́n bá ń sọ, mo ti béèrè lọ́wọ́ èèyàn kan rí.
Wọ́n ní má jọ kù.
Ó ní eérú tarí bí wọ́n bá mú igi tí wọ́n sun àwọn tó ń dáná, ó máa di eérú.
Ẹnà tó bá jóná kù. Ẹ bẹ́ẹ̀.
Tá a bá wo ọmọ ènìyàn tó ń ṣakọlé ní ọjọ́ kẹyìn, ayé máa padà di yẹ̀pẹ̀. Òun náà ṣe ní either you like it, igi tá a bá sun ó ń padà di eérú.
Dandan nìyẹn. Bẹ́ẹ̀.
Ènìyàn tó bá ń ṣakọ tó gbàgbé pé inú èpẹ̀ lòun ti jáde, ọjọ́ tó bá kú ó yìí máa padà di èpẹ̀. So ọ̀rọ̀ Yorùbá, àwọn bàbá gbogbo wa ta dúró ta lẹ́nu sí ọ̀rọ̀ tí àwọn bàbá bàbá wa ń sọ adébá, òun náà làwa bá wọn sọ bá ṣe sọ yìí.
Ẹ ẹ ẹ ṣeun. Ẹ bẹ́ẹ̀ wá kọ́ ló ṣe rí bó ṣe rí rè.
Àfi tẹ bá ti kọ́ mi sà.
Ẹ ṣeun. Ṣé tí Yorùbá bá kú, wọ́n sọ pé afẹ́rúfẹ́rú lẹ̀ Yorùbá o. Wọ́n á ní má jẹ́ òkun, má jẹ́ kòló. Tó bá jẹ́ náà kó máa bá wọn jẹ, wọ́n rìlíìsì ẹ ni. Bàbá àjọ kùn máa lọ jẹ́ wàhálà sí ẹni yẹn. Tí Muslim bá kú, wọ́n yẹ sọ pé má jẹ́ òkun, má jẹ́ kòló o. Wọ́n lá afẹ́rúfẹ́rú o. A máa kírun sí lára ni. Ẹ̀bù yẹpẹ̀ ọ̀dọ́rọ̀ tí Ọlọ́run ló padà sí gbólóhùn tiwa nìyẹn. Ọlọ́run ló dá ẹ, Ọlọ́run ló gbà ẹ, ó dàbọ̀ àríyànjọ́ ẹ ní. Kírísítẹ́nì kan ní gbogbo ayé wọ́n máa ń lo dust for dust, ash for ashes. Nítorí ẹ̀sìn máa ń lò rè. Nǹkan méjì ló jẹ́ èèyàn, ẹ̀mí àti bọ́dì. Tẹ́yìn bá ti bọ́, ìyẹ̀pẹ̀ ló kù. Ṣe rí ẹ̀mí ló máa lọ sínú iná, kò ṣe bọ́dì. Bọ́dì máa di ìyẹ̀pẹ̀ for sure. Ẹ̀mí yẹn gangan ló máa jẹ ìyà. Lórí sọ pé afẹ́rú fún eérú, ẹ̀mí ẹ̀ lọ́ fi fún eérú. Wọ́n á fi bọ́dì ẹ̀ fún iyẹ̀pẹ̀. Ó tán.
But observation sir. Ènìyàn ní sísọ, ó ní rírò.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run ọba èmi àtẹ̀yìn òun ló ní ṣíṣe.
Bẹ́ẹ̀ni. Dáadáa.
Àbí bẹ́ẹ̀ kọ́?
Ó ti wá fìlànà lẹ̀.
Àárí èèyàn tó máa sọ fẹ́yàn pé mọ́tò apá ọ̀tá ẹ̀. Onítọ̀hún adẹ́dàgbà darúgbó afọwọ́rọ́ níkùn.
Dáadáa dáadáa. Ìsọkúsọ.
Ìjẹ́ ọ̀rọ̀ ọmọ ènìyàn ló ń ṣẹ lórí ẹ̀ àbí ìfẹ́ Ọlọ́run?
Ẹ ṣeun. Ṣé gbogbo tá à ń ṣe láyé, kódà ìjókòó èmi àti ilé nìfẹ́ Ọlọ́ọ̀ni.
Bẹ́ẹ̀ ni sà.
Bá ìjókòó ìfẹ́ Ọlọ́ọ̀ni. Ẹ wọn tó wá fọ́n ni. Tábà tún kámbì ní àárọ̀ yìí, táyé máa fi parẹ́.
Bá a ṣe wà yìí, a lè pé bẹ́ẹ̀ mọ́ láéláé.
Ó dájú.
But ó rọrùn fọlọ́run ká tó pé báyìí jọ kan.
Ọpẹ́ ní fọlọ́run ọba.
Ọlọ́run nìkan ló lè jẹ́ á tó pé báyìí. Tá a máa pé báyìí báyìí jókòó ayé máa jókòó. Nítorí wàá rọrùn wá rè. Kámẹ́rà yìí, tá a bá wọlé, a lè wọ 100 years bá ṣe máa jókòó rẹ̀ o.
Bàbá náà nìyẹn. Bẹ́ẹ̀ ni.
Tẹ́nìkan ní ìdí jókòó tí àwọn máa pé báyìí. Iṣẹ́ Ọlọ́run gangan nìyẹn. Ṣé wàá lọ́lọ́run tó dá wa, ó ti fìlànà ọ̀lẹ̀ bá ṣe máa rìn.
Gbọ́yìn.
Ọ̀nà rere, ọ̀nà búre. Jésù wá sọ̀rọ̀ kan, mo kàn fẹ́ sáré yá lò. Jésù ní ẹ bá ọ̀nà tó há wọlé.
Jésù wípé.
Ń bọ̀, mi fẹ́ kóòtù, mo fẹ́ yá lò ní. Jésù ní ẹ bá ọ̀nà tó há wọlé, nítorí gbòòrò àti oníbùú ní ọ̀nà náà tó lọ síbi ìparun. Ó sì rọrùn, ọ̀pọ̀lọpọ̀ ló ń bábẹ̀ wọlé. Ó wá ní tóóró ní ọ̀nà náà àti tó há ní ọ̀nà náà tí ó lọ sí ìyà ìnípẹ̀kun, ó sì nira, èèyàn díẹ̀ ló bá bẹ̀ wọlé.
Bá bẹ̀ wọlé.
Food for thought nìyẹn.
Gbogbo ọ̀rọ̀ yín pátápátá ó máa ń dùn mọ́ mi gidi gan ni. I'm telling you the truth and nothing but the truth. But I will keep on saying it. The way you started about 3 days ago, I will be very, very, very grateful if you can continue in that way.
Tó bá máa ṣe tọ́lé Friday nìyẹn.
Just to embrace more and more people, because I can see you are gifted and you are naturally loved to everyone.
Ẹ nà.
Keep it up. Don't condemn any religion.
No, I don't condemn. I don't condemn anybody.
No, ẹ sọ nísìn, èmi Kìrìsìtẹ́nì ìfẹ́ ti ní sí mo wá síbí, ẹ tún wá ń sọ lójú mi wípé ẹ Kìrìsìtẹ́nì lọ sínú parun.
Reality ni. Ẹ reality ni.
No, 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 no. See, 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 we don't need to.
Ẹ ọ lè ṣe ká parọ́ fúnra wa. Ok, Christianity parọ́ fúnra wa.
There is one thing we call diplomacy.
Ẹ̀hẹ́n.
Life is all about diplomacy.
Ẹ bọ̀.
Ọmọ téèyàn bí, èèyàn á máa sòótọ́ ọ̀rọ̀ fún pé lọ síléèwé kàwé, má fẹ́ olórí burúkú yìí torí ó máa fìyà jẹ ọmọ yẹn á wà nínú ìfẹ́.
Ẹ nà. Ẹ nà, ẹ nà, ẹ nà, ẹ nà, ẹ nà, ẹ nà, ẹ nà.
Òótọ́ ni bàbá ń sọ fọ́mọ, ṣùgbọ́n tó bá mú ní ọ̀nà líle, ọmọ gan lè mú bàbá ẹ̀ àbí ìyá ẹ̀ lọ́tà lórí òótọ́ ọ̀rọ̀.
Lọ́ta á padà rí kó tó ló fáwọn sọ tó bá yá tórójú ẹ máa já.
Ṣùgbọ́n tó bá because tí bàbá bá mú ní líle líle pẹ̀lú ọmọ, tí ìyá mú ní líle líle pẹ̀lú ọmọ, bàbá àti ìyá ló mú wọn ṣìnà. Kí ló máa fà tí bàbá àti ìyá bá fa ọmọ mọ́ra tán tẹ̀ nínú nǹkan tí ò yé tán bá jẹ́ kó yé?
Ẹ ẹ ṣeun.
You are too harsh by that statement, sir.
No ṣe ẹ no ìbéèrè ní mi ò jiyàn o, mi ò ẹ ẹ ó yé mi.
You know I'm a Christian. Thousand, thousand and one of Christians. I'm coming, sir. I'm coming, sir. 1,001 of Christians are around. I just I just don't know why I'm in love with you.
Ẹ nà, ẹ nà.
I can tell you that. Mo ń sọ fáwọn èèyàn kan bíbẹ̀ yẹn, mo ní máa àjọ dúró bẹ́ẹ̀, mo ní àfa àtẹ̀tì torí wọn wá síbí mo ò tí ì rí wọn.
Ọlọ́run ni.
I heard from three or four people kan tó ní ẹ̀yìn
Ok.
Allahu Akbar.
bọ̀, I have to wait. Oògùn tó yẹ kí n lò lálẹ́ ẹ̀sìn mo ò tí ì lò. Ìyá mi ní kó ń ra tẹ́lẹ̀ mo pariwo, mo ṣàfẹ́ dúró pé kí n rí ibi ilẹ̀ ṣe rí tẹ̀gbá bíbá ẹ̀ bọ̀.
Ọlọ́run ṣàlẹ̀ àlàáfíà.
Inú mi ń dùn bíi pé màmá tó jẹ kí ni mo sọ? Mo ló dà pé mo rí oyin tó ń dùn nínú ọkàn mi. Ìfẹ́ tí ní sí yẹn ẹ́
Ọlọ́run ní bá yín nínú.
Ọlọ́run ṣàlẹ̀ àlàáfíà. Pẹ̀lú àjà parọ́ fúnra wa ṣá.
àmì ẹ àní láti parọ́ fúnra wa.
Aṣọ reality. Àwọn lọ béèrè béèrè.
Ẹ fi bẹ̀rẹ̀ ẹ ní Christianity, Islamic religion, ọmọ ìyá kakórajọ, ẹ jẹ́ kakórajọ, ẹ má jẹ́ ká fi òun náà láyé ṣe the same náà lè máa ṣe.
Ẹ ẹ nà ọ. Ẹ ẹ nà ọmọ ìyá, ọmọ ìyá náà láyé ṣe ní sí. Òun náà láṣẹ ṣe ní sí. Ẹ
No, I'm telling you the truth o, bàbá, ẹ jọ̀ọ́ ní tìtorí ọlọ́run inú mi kàn ń dùn bí ṣe ń rí yín, ẹ jẹ́ ká jẹ́ kó máa lọ bẹ́ẹ̀.
ó yẹ ó yẹ ó yẹ mi sẹ́.
Ẹ má jẹ́ ẹ̀hẹ́ ẹ ti tọ́ then mo wá náà questions kan ti fẹ́ béèrè lórí kẹsẹ̀ tí ti rà.
Á lọ bẹ́ẹ̀ kọ́. Á lọ bẹ́ẹ̀. Okay, okay, okay.
Mo wo pásítọ̀ kan tó ń wọ t-shirt ìgbà tó ń sọ̀rọ̀ tán náà fẹ́ lajú afọ́jú àwọn fẹ́ ṣe, yes.
Okay, miracle grand.
Ó dé stage kan, I know it's part of humanity and it was out of provocation.
Jọ ń búra wa.
Tẹ́tẹ́jọ́ ń bura yín. Ẹ wá sọ ẹ ní gbogbo ẹ̀yin èèyàn tẹ wá ń bí bíbá ẹ ní pásítọ̀ yìí o, ẹ má wá sí ṣọ́ọ̀ṣì ẹ̀ mọ́, fake ni, 419 ni, you know that.
Fake ni o, fake ni, ẹ 419 ni. Ọlọ́dẹ bú mi, ó lámì rẹ́ bù.
Ẹ náà gbogbo ẹni mo gbọ́ ṣẹ́rí, you command a lot of respect before me and before millions of people, and so shall it be forever.
Àmín, àmín, àmín.
Ṣé ń gbọ́ mi? Ṣe rí ọ̀rọ̀ ẹ̀sìn, bó jẹ́ ọmọ tó jẹ́ ẹgbẹ́ ọmọ tí bí nínú, tá a bá ti pè ní òjíṣẹ́ Ọlọ́run, mo máa ń respect wọn, mo dẹ̀ máa ń bẹ̀rù wọn gidi gan-an.
Bẹ́ẹ̀, bẹ́ẹ̀, ó nọ́mà.
Gbogbo ẹ̀dá tó bá jẹ́ òṣìṣẹ́ Ọlọ́run, ẹ̀ rí temptation, ẹ̀ rí nǹkan tó lè mú yín bínú. Nǹkan tẹ̀mí lè rí sọ ti mọ̀ pé lágùnmọ́lẹ̀ fọ́ni lórí ni mí. Nǹkan tí máa rí tí máa bínú lẹ́ẹ̀kan, Ẹ̀yin tẹ́jú òṣìṣẹ́ Ọlọ́run, ó yẹ kẹrin ní ẹ̀mẹwàá kẹ máa fi rẹ́rìn.
Ẹ nà ẹ mọ tó bí yẹn. Ẹ bá wo sí yẹn láti bẹ̀rẹ̀, ẹ rí pa abẹ̀rẹ̀ ní platter of gold.
Gbogbo ẹ̀.
Ẹ wá rí i pé àpàdà tó rẹ, ó padà tó ní man of God tí wọ́n ní tí man of God ṣe máa lájẹ́ ọkọ̀ jù ẹ lọ́dún tó sì pé òun ti há sí mi lọ́wọ́. Ṣé ní ó ṣe ní àdúgbò yẹn nílùú yẹn, number one pastor ni. Nítorí kó dùn mọ́mọ́ nìyẹn o, báyé kù number one pastor níbẹ̀ yẹn, wọ́n mọ̀ káàkiri. Nítorí wàá dùn ni pé èmi gbá fojú wá fún òun òrí là ló ṣe ń bú mi o, tí mo ní kò lè là láéláé. Ètò làǹtà ẹni pé second one yẹn serious gan, yẹn mi pé ó máa là sẹ́ẹ̀ ìyẹn kò yóò bá sọ̀rọ̀, ó sì gbà ó máa là jáde bọ̀ ní ìsìn òun kò lè là ló ṣe dá sí rọ̀.
Èyí tẹ́lẹ̀ yẹn ẹ tún ìmàrí lọ.
Dáadáa.
Ẹ dẹ̀ ní But advice tèmi pé ìjọ mi ìtúrú ẹ̀ bá wà, nítorí wọ́n ti fi orúkọ Ọlọ́run kọ́ra wọn lọ́rùn, ọ̀wọ̀ tẹ máa fún Ọlọ́run òun lẹ́kẹ́ fúnru wọn, ìdájọ́ wọn ó wá wà láàárín wọn àtọlọ́run.
Látọ̀dún wà.
That shall not judge.
Sí wàhálà.
Bí ọ̀rọ̀ Ọlọ́run.
Sí wàhálà.
Ẹ ṣe gan.
Sí wàhálà.
Kí ni mo ní mo ti fẹ́ béèrè náà? Mo náwọn béèrè bíi mẹ́rin kan again tí fẹ́ béèrè. Mo fẹ́ béèrè lọ́wọ́ yín pé ẹ jọ̀ọ́, kí ni ohun tó ṣe ìdí?
Ẹ má yìí lọ, ẹ má yìí lọ, ẹ má yìí lọ. Ẹ jókòó, ẹ jókòó, àdá yín lóhùn, àdá yín lóhùn.
Ẹ kàn fi yé wa.
Kí lórúkọ wọn náà?
Ohun tó bí Christianity àti Islamic religion. Mo fẹ́ mọ̀ nítorí comparison wà.
Now, in Ìsìlámù, ó ti wà since the inception of the world. Kí ló ń pè ní Ìsìlámù? Total submission to the will of God.
Ìjọpájú sẹ̀ sílẹ̀ fún Ọlọ́run.
Ọlọ́run ní máa lọ, mo lọ, jókòó, mo jókòó, Islam nìyẹn. Ṣé wàá ní Christianity amúlátara Christus, èdè Greek ni. Òótọ́ ọ̀rọ̀ ni ẹlẹ́bìnrin o ṣe ń sòótọ́ ọ̀rọ̀.
I want to know, ẹ sọ.
I don't want to be diplomatic. Jésù kò gbọ́ Christianity rí. Ẹ ẹlẹ́ni sòótọ́ ọ̀rọ̀ o, má dẹ̀ mẹ́rin wá. Ṣé the word Christus, èdè Greek mo sọ lẹ́ẹ̀kan, òun náà translate sí Christ lédè òyìnbó. Christ ò ń ṣe èdè English, èdè Greek ni. Wọ́n yọ os kúrò lára ẹni kán lè rí pé látara Christ tí Jésù ò gbọ́ rí, torí posumọ́lá word ní Christ, èdè Greek ni, Jésù ò lè gbọ́ Greek. Látara Christ not your Christian, látara Christian not your Christianity. Kò nítumọ̀ rárá. Láti inú Bíbélì kò sí Christianity ní rárá. Christian lẹ máa rí. Àwọn tó lè kọ́ jẹ́ Christian láyé, 45 years after Jesus ni wọ́n. Jésù ò gbọ́ rí. Paul àti Barnaba, wọn ò dẹ̀ mọ Jésù làwọn méjèèjì. Àwọn ni first Christian láyé. Wọn ò dẹ̀ pọ́n ní Christian nílẹ̀ Jerusalem. Antioch náà tó mọ̀ ní Christian. Antioch dẹ̀kẹ̀rẹ́ láàárín Galatian àti Rome ní Antioch wà, kò ń ṣe lẹ Jésù rárá. Ibẹ̀ ló fi jẹ́ pé Pope John Paul ni wọ́n máa ń pe Pope. John àti Paul lọ́jọ́ ní kinní yẹn ló jẹ́ Pope John Paul ní oyè orí olóyè Christianity. So Pope ní olórí Christianity gbogbo àbáláyé. Ló jẹ́ pé headquarter Christianity, Vatican City ló wà dàárọ̀ yìí nílẹ̀ Rome, kò ń ṣèlú Jésù o. Headquarter Ìsìlámù, Mọ́kà ló wà nílùú Muhammadu. Ṣẹ́gbó yàtọ̀ síra wọn? Ló jẹ́ pé Christianity ò ṣe sí Jésù rárá rárá. Wọ́n kàn fi Jésù kanopi lórí ẹ̀ ni. Nítorí máa ń dùn mí gangan nìyẹn. Wọ́n tó rọ̀ ṣòro sọ tí ní ká máa di wà diplomatic.
No, no, no. Ah, mo ní òótọ́ ọ̀rọ̀ pa fẹ́ bá kọ̀ a máa sọ, ṣùgbọ́n ọ̀nà tá máa fi gbé sílẹ̀ ó máa jẹ́ nǹkan tí ò ní parí.
Ṣé mo gbélé dáadáa?
Àdìjọ́ jókòó.
Mo gbé dáadáa ṣá, ṣó tẹ́ yín lọ́rùn?
It's very good. It's well. Ẹ ṣeun gan sa.
Kò sí wàhálà, ẹ ṣeun, ẹ ṣe kiri.
Next.
Ọ̀yà náà, ẹ jẹ́ kí.
Ẹ jẹ́ kí Christian yẹn gùnkè.
Ẹ jẹ́ sẹ́yìn gòkè.
Brother tó wọ polo yẹn jẹ́ kó.
Ok, Muslim ni, ok. No, Muslim ni.
Asalaamu alaikum warahmatulahi wabarakatuh.
Wa aleykum salaam
wa rahmatullahi wa barakatuh.
Orúkọ mi ni Alhaji Semi Ọ̀pálẹ̀.
Ok, kí ni ìbéèrè yín?
Ẹ jọ̀ọ́ sà, mo ní ìbéèrè mẹ́ta.
Náà.
Alákọ̀ọ́kọ́ ń bẹ̀. Quran, nínú Quran wọ́n ní Ànábì Isa ni Jésù.
Bẹ́ẹ̀ni.
Ìgbà tí a wà ní bíi primary school, a lọ sí Christian school, wọ́n máa ń ròyìn Jésù fún wa pé ìgbà tí wọ́n bí, wọ́n bí sí ibùjẹ ẹran, Joseph ní bàbá ẹ̀. Ẹ jọ̀ọ́ sà, ǹjẹ́ similarity wà láàrin Ànábì Isa bí Quran ṣe ròyìn ẹ̀ àti bí Bible ṣe ròyìn Jésù? Béèrè àkọ́kọ́.
Similarity wà, differences náà dẹ̀ wà. Similarity ẹ̀ ni pé Jésù ò ní bàbá, ìyá nìkan ló ní. Similarity ẹ̀ ni pé Jésù ànábì Ọlọ́run ni tá a fún ní ìwé. Differences ẹ̀ ni pé Jésù èso ọmọ Ọlọ́run. Jésù sọ̀rọ̀ níjọ́ tá a bí nínú Quran. Ibùjẹ́ ẹran kò wí nǹkan kan bẹ́ẹ̀ Bíbélì ṣe gbé wa. So similar differences ẹ̀ tó wà ń bẹ̀ nìyẹn.
Ẹ ṣé. My second question, sir. Ọ̀rọ̀ yìí ó máa ń di àríyànjiyàn bóyá èmi gan personally mo wà láyé àárín àwọn Christian. Quran sọ pé inna dina inda Allahi al-Islam. Tí mo bá sọ ọ̀rọ̀ yẹn, inú mi dùn pé òru la wà yìí. Àwọn míì tó bá ti sùn náà máa gbọ́ pé Ọlọ́run ló ní bẹ́ẹ̀ sí míì lọ́wọ́ èèyàn ju ẹ̀sìn Islam nìkan. Bọ̀ àwọn Christian wọn máa ń drag ọ̀rọ̀ yìí pé ok, ṣé ẹ̀sìn táwọn wá ń sìn kọ́ sí Ọlọ́run nígbà ẹ̀sìn àwọn, kí ni Ọlọ́run máa fi jọ́ọ̀jì àwọn tó bá di jọ́ gbéǹde àlìkìyà ọmọ?
Mo ti sọ lẹ́ẹ̀kan, màá lẹ̀ tuntun sọ, kò sí ẹ̀sìn kankan lọ́dọ̀ Ọlọ́run ju Ìsìlámù lọ. Kò sí rárá. Christianity ò lè kì í ṣe ẹ̀sìn, way of life ni. Bá ṣe lè lówó, ta lè kọ́lé, ta lè bímọ, ta lè lówó.
Ọmọ aráyé lò.
Ntọ́ fi ntí jẹ́ ntí ìtumọ̀ Christianity gangan nìyẹn. Kò bá lè wá kó wọn náà wà láti ẹni wàá lo ayé ẹ̀ bó ṣe wọ̀n ẹ̀. But Islam ẹ̀sìn tọ́lọ́ ni tó ló nílànà. Mo ń bèèrè lọ́wọ́ lecturer ẹ̀ lọ́sàn-án. Ó nígbà tí mo kó ti Matthew 10 verse 34 pé yóò sọ pé mo wá láti fọn iná sáyé àǹkó. Ó wá ní bẹ́ẹ̀ ni, ó ní bẹ́ẹ̀ ni, iná ló wá mú iná ló wá fọ̀n sáyé.
Àfọ̀ iná sáyé.
Pé kémi náà wò, òun sì Christian lòun. Daddy òun náà nominal Christian, kò ń lọ church.
Invisible Christian.
Christian làwọn. Òun wá lọ sí, òun wá gba Jésù. Kò dákọ̀ church ẹ̀, kò ní church àwọn tó máa ń lé yẹn ni. Òun wá gba Jésù, daddy wá lé òun jáde. Pé kémi náà wò ó sí. Ọ̀rọ̀ Jésù ló ń ṣe yẹn. Mo ní kò ṣe, nítorí ṣe ni pé Christian ni daddy yìí, Christian lẹ́yìn náà. Ìtò bí daddy yìí nú ni pé àwọn lọ bá mutí, ẹ̀yin lọ ṣọ́ọ̀ṣì mi.
Ń lọ líle.
Ẹ̀yin lọ tó le, tó ilé jáde nìyẹn o. Mo lẹ́yìn náà wò ó sìn, bàbá tó jókòó yìí, aṣẹ̀pàdé ni, ìmọ̀ọ́mù ni wọ́n, mo lè kí mi níbi ìgbẹ́jọ parish wọn ti yín zàkí tó kírun lẹ́yìn wọn. Mo lẹ́yìn ṣe lọ bá mi títí láti lọ wò mí. Kálẹ̀ mọ̀ pé kò sí lànà. Ìsìlámù all over the world, àsùbá méjì ni, àyílà mẹ́rin ni, àlásàrì mẹ́rin ni, mọ́gàrì mẹ́ta ni, ìṣáì mẹ́rin. Ramadan ò ní dé káwọn láwọn ò ní gba tiwọn, ó dìgbà tó bá lọ ká tó gba tiwa. Máa sọ fún yín náà, Lẹ́ǹtì tó máa ń gbà yẹn, Redeem ò kí ń gba Lẹ́ǹtì. Redeem Christian Church wọn gba Lẹ́ǹtì. Wọ́n ní 40 days yẹn kéré jù láti gba ẹ̀fọ́ Olúwa. Jésù ní 40 days bá láàmú. Àwọn àgbà 100. Bí wọ́n ti bẹ̀rẹ̀ àwọn wọn ní ìsinmi tí ẹ lè sọ. Lẹ́yìn tó wá gba Lẹ́ǹtì tó máa bẹ̀rẹ̀ 100 tiwọn. Wọ́n gba 40, 100 la máa ń gbà. Oṣù 3 àtọjọ́ 10 ló fi ń gbàwẹ̀. Wọ́n ṣe wá ń gbà rè. Tó bá dago 2 ọ̀sán, wọ́n á jẹ búrẹ́dì àti tíì. Wọ́n á fi scotch egg lé, meat pie ò ní gbẹ̀yìn. Kó sáà má ti ní ata. Wàláì bí Redeem ṣe ń gbà dáárọ̀ yẹn nìyẹn. Wọ́n lè dẹyin láì láta. O lè dín ìgbín kó gbẹ kórókóró kó fi tíì tútù tẹ̀. Kó sì ń gbàwẹ̀ lọ ni. So ṣé wàá ṣe é ṣe kí Muslim gbàrú àwẹ̀ tiẹ̀ bẹ́ẹ̀?
Láéláé.
Ẹ̀hẹ́n, tó Ní ẹ̀sìn tó lọ nìyẹn, ó gbọ́dọ̀ nílànà, kò lè ṣe bó ṣe wù ẹ́. Kíblà là ń kọjú sí, gbogbo mùsùlùmí gbọ́dọ̀ kọjú sí kíblà. Bó ní ṣọ́ọ̀ṣì ń kọjú sí anywhere. Ìjọ Jímọ̀ níjọ́ àkójọ wa tí Kùránì sọ nínú sọ́ọ̀tù Jùmọ̀. Ìjọ lọ́jọ́ àkójọ Christian tó wà ní Bẹ́ẹ̀lì kò sí. Sunday òṣèjọ́ àkójọ, ọjọ́ ọ̀sẹ̀ àkọ́kọ́ ọjọ́ ọṣẹ́ ní Sunday. Ó yẹ ká lè súnmù sọ́fíìsì lẹ́nìí. Ọjọ́ ajé gangan ní Sunday, kò ṣọjọ́ Monday. Ọjọ́ ajé ní Sunday tàgbọ́dọ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ bọ̀ àwọn sọ ní jọ́sìn mọ́ra lọ́wọ́. Bible sọ bẹ́ẹ̀. Ọmọ Ísírẹ́lì tí Jésù ti wá, ìjọ Sátọ̀dẹ̀ níjọ́ ìsinmi tiwọn. Wọn gbọ́dọ̀ ṣiṣẹ́ wá dọ̀bọ. Wọn gbọ́dọ̀ ṣọ́ọ̀bù. Sátidé wa lẹ́yìn kí la fi ṣe àfihàntajà lẹ́kọ̀ọ́. Ẹjọ́ táwa láfẹ̀sìn jọ ṣé tọ́lọ́ nìyẹn ṣá. Ká sọ̀dá mẹ́wàá Jésù ò gbárí. Olórí gba ṣọ́ọ̀ṣì lẹ́yìn. Reality là ń sọ, wọ́n béèrè béèrè ní o. Jésù ò gbàdá mẹ́wàá rí tẹ kúrò láyé. Mo lè máa sọ kíní kan fún yín. Kò sí nǹkan kan tá à ń ṣe ní mọ́ṣáláṣí tí Báíbù ò fọwọ́ sí. Lórí kádàrúgbọ̀n sí, káwé láwà ní gbogbo ẹ̀ pátá àwọn tó wà trivia nìyẹn tí ò ní mí ní o. Báwo tó fọwọ́ sí yẹn náà? Káwá ti wàá sọ abẹ́ kírun, àṣàlù àlá, àwẹ̀ jọ́nọ́bà, àwẹ̀ ẹ̀là, àwẹ̀ gbogbo ẹ̀ bá fọwọ́ sí. Gbogbo ẹ̀ pátá làwa ń ṣe. Ṣé Kristian máa ń wẹ̀wẹ̀ bímọ ni? Báìbù sọ bẹ́ẹ̀ o. Tó wọ́n bá yàwó wọn sùn bọ́ọ̀lọ́ ṣe ń wẹ̀, á kàn lọ ṣáwà, ó wà ókè ni. Báyìí ṣe máa wẹ̀ wà ní bẹ́ẹ̀lì. Irun tá à ń sọ fún wọn nìyẹn pé ẹ lọ ka báíbù yín. Ọ̀tọ̀ ẹgbẹ́ ọ̀tọ̀ ní tẹ̀ ń ṣe. Wá sí nǹkan kan tí báíbù sọ tí kírísítẹ̀nì ṣe ní ṣọ́ọ̀ṣì láéláé. Lórí ìṣọ́ òru, Jésù ò sọ ká lọ ṣọ́ òru. Káàdì yí gbàdúrà, èèwọ̀ ni Jésù yí gbàdúrà rí. Ní ẹ̀yin náà èèwọ̀ náà bọ́ọ̀lù ìjọra wọn. Gómìnà jẹ pásítọ̀ èèwọ̀ ni. Wọ́n gbọ́dọ̀ jẹ́ alóore, wọ́n gbọ́dọ̀ jẹ́ akọrin èèwọ̀ ni. Báwo kọ́ ọ̀dẹ́ ẹ̀mọ́ ẹ̀? Òun ló ṣe lè ní. Èyí tí ò wá ní mínì láyé wá gbé sórí. Èyí tó ní mínì ayé ò gbé sórí. Kálùlù ṣọ́ọ̀ṣì èèwọ̀ ni. Jésù òjò rí. Ilé ẹjẹ́ wò náà ẹ̀sìn kọ́ nìyẹn torí kò ní lànà. Ilé àní olúwa báwo ló ṣe pè é nọ́mbà olólò. Wàá rí ṣọ́ọ̀ṣì míì olúndùn làwọn èjó. Ṣọ́ọ̀ṣì míì ṣọ́ọ̀ṣì kan wà ní bóni bẹ́ẹ̀ náà ẹkún ni.
Ibẹ̀ fún.
Wọ́n wà lórí bá ẹkún ni ẹkún.
Wọ́n wà níbẹ̀.
Báwọn máa wú wọ́n bá sọ pé wọ́n wá gbàdúrà máa lọlé. Àwọn olóyè wa wọ́n á dé ṣọ́ọ̀ṣì. Wọn ò ní sọ̀rọ̀. Ṣọ́ọ̀ṣì oní wà ní London ìhòhò. Wọ́n á wọ aṣọ dé ní o, wọ́n á lè bọ́ sí òun níwájú ṣọ́ọ̀ṣì. Ìhòhò. Torí pé kò ní lànà ni ìdá ọ̀sọ̀ nìyẹn. We are not condemning anybody. But kò ní dá káṣẹ̀sìn wọná. Káwọn tí ò wá ṣe nǹkan kan kó wá fi àṣẹ yẹn lọ́yọ̀ dájọ́. Ẹbẹ́ náà ti ẹ̀ lọ ṣọ́ọ̀ṣì ẹbẹ́ kú sí ṣọ́ọ̀ṣì ń jó ní ibi lọ̀rọ̀ yẹn tó wá kúkú sí.
Same same.
Kájọ àkákùmáṣe nǹkan kájọ àní same same tí kò bẹ́tà. Níta sọ nìyẹn, àkọ́ndẹ́mù yìí, àfẹ́kẹ́ wọnú ni. Torí kò lè dùn mọ́ mi kẹ́ ẹ̀ wà nù ná kí wọ́n àlàjọ náà. Ní gbogbo wàhálà wa ṣe pọ̀ pé ẹjẹ́ àjọ fojú inú wo tó wà nílẹ̀ yìí. Jésù rè Bíbélì rè ewo lè wá afẹ́ tẹ̀lé. Níta ń sọ nìyẹn. Tó gbogbo ànábì Ọlọ́run ìsìlámù lẹ̀sìn wọn, ó dẹ̀ máa ń dùn mí. Ẹ wà nígbà pé tóbi tó ṣé kò ní sí pásítọ̀ mbẹ́ ni.
Wọ́n lè sọ pé ìtẹ̀sán yẹn ò rí bẹ́ẹ̀, ẹ̀jẹ̀ àjẹgbé yẹ̀wò. Wọn ò ní jáde ní. Tó wọ́n mọ̀ pé tó bá jáde tí mo sọ oúnjẹ ta yẹn kékeré ni. Tàná yẹn rálẹ̀ rálẹ̀ ni, tèmi gangan ni. Tó ló wá béèrè béèrè.
Action and reaction.
Ẹ̀yin náà wo ti etí SOJ mention sí. Pásọ yẹn kò lè ní ìmọ̀ kó ní ìmọ̀ kó láyé lu yẹn mọ́. Ìyẹn làwọn tó kù máa ń sá fún. Òun náà dẹ̀ gbórí wọlé ni o, kò mọ̀ pé bó ṣe máa rí nìyẹn o.
Ó tún fẹ́ já a lérò sí.
Ó gbórí wọlé ni o. Ó gbórí wọlé ni o. Tó ló gbọ́ wá sí Thursday.
Bẹ́ẹ̀ni.
Ó gbọ́ Friday.
Bẹ́ẹ̀ni.
Wọ́n á gbórí wọlé Saturday bí a tó sọ yẹn mo gbọ́dọ̀ já ẹ̀. Nígbà àjọsọ àjọsọ ìbéèrè wa ìbéèrè yìí ó dàbí mi ní wọ́pọ̀ yìí mú ẹgbẹ́ mírèkù wa. Wọ́n lè fún láfọ́jú tó wà òkè tí yẹn bá forí lẹ̀ o.
Gbà tó rí pélé yìí ló bí òrí.
Ó dẹ̀ dà sáfù, ó dà sí wàhálà. Ìyá ẹrẹ́bù ìyọ̀ ẹ̀hẹ́n. So I condemn anybody. Wọ́n làwọn aláwọ̀ gan àkọ́ndẹ́mu wọn kọ́kàn rí sí ni.
Báyìí ni Olúwa wí.
Bọ̀ torí kò dá kéèyàn lo ayé. Ṣe l'Amẹ́ríkà, London, tó bá sí lọ́wọ́ níṣòro tí wọ́n ti rí ayé jẹ dáadáa.
Wọ́n ti jayé gan.
Wọ́n lè wọná lọ́dọ̀ Ọlọ́run, kò sí ṣòro. Gba wa táàrí kankan jẹ. Ah! NEPA ò sí, oúnjẹ wọn.
Ọ̀nà ò dá.
Àwọn kú sínú ìṣẹ́, á tún àwọn náà.
Insult upon injury.
Ìyá méjì òkú gbé wa nìyẹn o. Ó bẹ̀rẹ̀ ká jẹ́ ìyá kan kárí kan mú. Káwọn pé ìyá jẹ wa láyé àbíkọ́ àdẹ̀rọ̀ lọ́hùn sí. Ká kírun kú, ká jẹ́ Mùsùlùmí. Torí àwọn ló ṣú ọ̀fun kan máa rọrùn wọ̀. Torí Jésù Mùsùlùmí ni.
Bẹ́ẹ̀ni.
Mósè gbọ́ àwọn Mùsùlùmí ni wọ́n ṣẹ̀sìn míì. Kìrìsìtẹ́nìtì àwọn kèké àwọn Róòmù ló dá lẹ̀. Jésù ò mọ̀ ń pa ẹ̀. Advice ni o. Tó bá tẹ́ ẹ lọ́rùn, o lè dín mú o. Tó bá tẹ́ ẹ lọ́rùn, o lè fi ilẹ̀ o, kì í ṣe dandan o. Jésù náà sọ bẹ́ẹ̀ o nínú John chapter 6 verse 44 tó sọ pé.
Jésù wí fún wa wípé ẹnikẹ́ni kò lè wá sí ọ̀dọ̀ mi
Ó lè sọ̀rọ̀, ó lè wàásù ká má rẹ̀ tó máa tẹ̀lé.
bí kò ṣe pé bàbá tí ó rán mi bá fà á.
Tó lọ́n bá fẹ́ lò ló máa rọ ẹ̀mí ẹ kò gbọ́ tí mò ń wí kó ju bẹ́ẹ̀ lọ o. Ń sọ̀rọ̀ ìjà omi ìbú ẹ o. Mo kàn wí kó má wọ̀ ọ́nà ni. Ẹ̀hẹ́n, bó ṣe rí nìyẹn.
Ẹ jọ̀ọ́ sà, ẹ Quran, èmi ò gbọ́ pé Quran pé méjì rí.
Bẹ́ẹ̀.
Aha. Ẹ jọ̀ọ́ sà, kí ni wọ́n ń pè ní Old Testament àti New Testament?
Ṣẹ́rí káṣọ ètò ń jẹ́ òótọ́ ọ̀rọ̀. Kò sí tó ń pè ní májẹ̀mú láéláé. Àwọn tó kọ́ wọ́n dá wàhálà alẹ́ ni. Torí pé ọ̀rọ̀ Ọlọ́run tuntun ni always. Isaiah chapter 40 verse 8 jẹ́ kó yé wa pé
Koríko rẹ ìtànná rẹ̀.
Koríko máa ń rọ ìtàn náà tó bá dalẹ̀.
Ọ̀rọ̀ Ọlọ́run yóò dúró títí láéláé.
Ọ̀rọ̀ Ọlọ́run Kò sí ó tẹ̀sán nínú ọ̀rọ̀ Ọlọ́run. Májẹ̀mú kan kọjá, kò sí ètò májẹ̀mú Ọlọ́run. Ọ̀rọ̀ Ọlọ́run new ni always. Old yẹn, Paul ló gbé idea yẹn wá on Christian. Wọn ló sọ nù Hebrew chapter 7.
Chapter 8.
Chapter 8 jàre.
Verse 7.
Verse 7, ẹgbọ́n tó.
Paul sọ wípé nítorí ìbáṣepé májẹ̀mú ìṣáájú kò ní àbùkù.
Ẹgbọ́n tó wí o. Onímájẹ̀mú ìṣáájú lẹ́nu tó lọ́n sọ lábùkù Ọlọ́run ṣe
Ǹjẹ́ a kì í bá ti wáyè fún èkejì?
Àwa wáyè fún èkejì ó nítorí pé.
Ṣùgbọ́n nígbà torí tí ó rí àbùkù lára wọn.
Ọlọ́run rí àbùkù la májẹ̀mú tó dá.
Ó wí pé
Àṣọ ṣe mistake ńgbà yẹn. Ó wá sọ pé
kíyèsí, ọjọ́ ń bọ̀ ní Olúwa wí, tí èmi yóò bá Ísírẹ́lì dá májẹ̀mú tuntun.
ọjọ́ wọ̀ lolúwa wí, Nítorí ó dà ní Testament nìyẹn o. Paul ló dá wa lálẹ́ o. Ẹ̀tọ́ lẹ́yìn sọ̀rọ̀ kò ní Jésù rí.
Pàápàá.
Jésù ò sọ ó Jésù kò má yẹ̀mú láéláé tó fi kúrò láyé. Ní tó ń sọ ni pé èmi kò wá láti wá pa òfin.
Ẹ má ṣe rò wípé èmi wá láti wá pa òfin tàbí àwọn wòlíì run.
Wá parun.
Èmi kò wá láti wá parun bí kò ṣe láti kò ṣe.
Ẹ̀sọ́ lọ́nà Jésù kò sí níwù. Gbogbo ọ̀rọ̀ lọ́ọ̀ níwù ni. Paul ló dá wa lálẹ́, kò lè rí Jésù rí. Náà.
Ẹ jọ̀ọ́, the last question. Eléyìí lọ Nípa ti àwẹ̀ Ramadan, ọlọ́sọ̀nù Quran pé yá ayọ́ àlejò náà àmọ̀nù kùtìbà lẹ́kùn sí yá. Ẹjọ́ ní ọdún kan èmi gangan nìkan yẹn ṣẹlẹ̀ sí. A lọ sí ìlú kan ní Delta State, wọ́n ń pèlú yẹn ní Odumute Kingdom. Yes, ìlú yẹn láti company láti tẹ̀lé ọ̀gá wa lọ síbẹ̀, a lọ bá wọn ṣiṣẹ́ bí ilé kíkọ́. Ó wá àsìkò àwẹ̀ Ramadan wa dé bá mi ń bẹ̀. Wọ́n mọ gbogbo ìlú yẹn, mi ò rí bóyá nìkan lọ chọ́ọ̀chì àbẹ́ nìkan kírun, bí ó ṣà ó ṣà ó ṣà everywhere. Inú ilé ibi tí à ń sùn yẹn gan bí nǹkan bí ó ṣà bí oríṣiríṣi nǹkan bẹ́ẹ̀ yẹn. Gbọ̀ngbà tí wọ́n fẹ́ kí mo mọ̀ pé ńlá máa kí ìran ásámú bọ̀ mí mọ́ èsì mo ti lè kírun mi dẹ̀ lè dá kí. Mo ní òkè mo kí sáà ìdánwò tó bá di òru, mo sọ fún wọn pé màá gbàwẹ̀ o, kí wọ́n máa ṣe oúnjẹ fún mi. Mo mọ̀ pé wọ́n fi ṣe oúnjẹ gan bí ó ṣà ní gbogbo inú ibẹ̀ yẹn. Ìgbà tí mo wá fẹ́ kírun, mi ì mọ kíblà, mi ì mọ ibì kankan, mo sáà kírun. Bọ́ at the end of the day sir, mo wá gba àwẹ̀ bíi 10 ní ìlú yẹn. Nǹkan jíjẹ gbogbo nǹkan. Ìgbà tí mo padà dé ìlú yìí padà, mo wá ń wò pé mi ìmọ̀ bóyá Ọlọ́run tiẹ̀ lè gbà àwẹ̀ yìí àbí ò gbà á. Ìgbà tí mo wá dé, mo wá béèrè lọ́wọ́ àfáà kan pé ǹjẹ́ tá a bá ṣe ọdún Ramadan tán, ṣé ó possible kí n tún àwẹ̀ 10 yẹn san padà? Ǹjẹ́ ó tọ́ súnà àbí àwẹ̀ yẹn ní ládàá àbí ò ní ládàá? Ìjọsìn àkìtó máa lọ.
Ó ní ládàá, ẹ̀yin náà ti san padà torí pé condition ló yẹ kẹ́ ẹ gbà ní ibi tẹ́ ti gbà yẹn. Àníyàn àwọn ènìyàn gbẹgbẹ Ramadan ni o, kò sí wàhálà, onílàdá kódà Ọlọ́run máa gbà, kódà àwọn ẹ̀yẹ kan máa da iye tẹ gbà lẹ́yìn lọ torí ẹ gbà lọ́dà critical condition ni.
Masala.
Salam náà. Kí ni orúkọ?
Orúkọ mi ni Ridwan.
Ẹ jẹ́ adákẹ́ náà.
Orúkọ mi ni Ridwan.
Ok. Ṣé yóò lọ church?
Ah, Muslim ni mi, Muslim.
Ìbéèrè ni.
Nígbà tí mo wà ní school, bá fẹ́ kàwé, máa kọ́kọ́ ka Quran tó ka ìrun. So níjọ́ kan kò fẹ́ ka Quran ni, ọ̀dọ́ ilé ní ìtumọ̀, Quran náà ni mo ń kà níjọ́ yẹn. So mo yẹ ṣí Quran báyìí ní verse kan tí mo kà ń bẹ̀. Mo ń jà láti wá ń bẹ̀ látàárọ̀, mo tún lọ fi sáà bí àmà tẹ̀lé. Verse ẹ sọ yìí pé mo sì rántí, cause máa ń doubt pé verse yóò yé mi. Ẹni mo tún pé màá béèrè tó bá ti rí àwọn ọ̀ka kí ó dáadáa. So verse ẹ sọ yìí pé, English ni wọ́n fi translate mi lè sọ Yorùbá. Verse ẹ sọ yìí pé, "If you have any doubt on what I gave to you, go and read the book or ask those who read the book, because the truth is already revealing inside it." So wọ́n á kàn fi sí pé, ah, go and read the book.
1094 ni 1094.
Ìwé wo ni wọ́n ń sọ? But tẹ́mi ṣe máa ń gbọ́, tẹ́mi ṣe máa ń sọ pé the Bible exists before the Quran. So I was now thinking maybe ṣé tútù ni òtítọ́ wà nínú Bible, because èmi gan mo ò believe nínú Bible.
Ó lọ ní àlọ́kà.
So òun ni wọ́n á fi convince pé, and you know that the Bible exists before the Quran. So actually was specified ìwé yẹn, they just wrote the book. So òun ni wọ́n á convince pé is it the Bible they are referring to or
Quran 1094 ni Suratu Yunus. Ṣe rí àyà yìí, àwọn tó ti sọnù lórí ẹ̀ uncountable ni. Bóyá ọdún mo ti ń ṣe díẹ̀díẹ̀ náà, àyà àwọn Tó bọ́ ọmọ Ísírẹ́lì à ń kó wí. Ṣe rí àyà yìí gangan gangan, wọn náà wá sábà lójú pé Kùránì sọ pé kẹ́ lọ ka Bíbélì. Irọ́ o, ìtumọ̀ àyà yẹn kọ́ nìyẹn o. Ṣe rí àyà yìí, Mọ̀dínà ló sọ̀kalẹ̀ fún Ànábì.
Sallallahu alaihi wasallam.
Tọ́lọ́ bá lọ bí sọ̀rọ̀ gẹ́gẹ́ bí èèyàn, a máa wò pé àwọn tá a jọ gbé wọ̀nyí ṣe báyìí. Ṣe àpá àwọn Júù ló bá gbé àti Nọ̀sọ́rá? Nọ̀sọ́rá ò ṣe Kírísítẹ́nì o. Ó wá wò ṣe sí wọn pẹ̀lú tọ́lọ́ ń sọ̀kalẹ̀ fún òun nù Qur'an. Bí a ìtọ́lọ́ ń sọ ìkojú ohun tí àwọn ilé yìí ṣe.
Sallallahu alaihi wasallam.
Ọlọ́wà ní òkè tí ò bá yẹ, bèèrè lọ́wọ́ àwọn tó mọ̀ nínú wọn, nínú àwọn Júù tó níwèé Mósè dání, torí ìjìlá ò sí lákọọ́lẹ̀. Wọn ò kọ ìjìlá lẹ̀ báyìí tó jẹ́ ti Jésù, wọn ò kọ ọ́ lẹ̀ rárá rárá. Bíbélì yìí ṣe ìjìlá, kì í lè ṣe tàwọ́rẹ́tà. Ẹnìkan sọ yẹ kan, ó ní tàwọ́rẹ́tà lè ó sì sọ Bíbélì tàwọ́rẹ́tà bí kí ló ń sọ? Ó ní ẹ̀bọ̀n tẹ̀ a máa ń rí àwọn tó jọ Kùránì inú ẹ̀. Mo ní ẹ̀ẹ́ tó ṣẹlẹ̀ rí, wọ́n ṣe ìwé láti inú tàwọ́rẹ́tà ni wọ́n ṣèwé lé lórí, òun náà pè ní Old Testament. Ẹni pé nígbà tí Mósè sì ń lọ, wọ́n ní Mósè ló kọ̀wé lẹ̀. Ó wá sọ nínú ìwé Mósè pé Olúwa sì fún Mósè pé inú ìwé Mósè. Ta ló kóòtì ọ̀rọ̀ yẹn náà? Fún àpẹẹrẹ, Genesis chapter 1 láti verse 1 3, kí ló wí?
Ní àtètèkọ́ṣe.
Ní àtètè kan ṣe.
Ọlọ́run dá ọ̀run òun ayé.
Ìbéèrè ni pé ṣé Mósè ló ń sọ̀rọ̀ yìí? Mósè kọ́, torí Ọlọ́run tiẹ̀ tí ì dá anybody. Ọlọ́run dá àwọn àtàyè. Ta ló ń sọ̀rọ̀? Ta ló ń ṣojú ẹ̀ gbà tó lọ́run dá àwọn àtàyè tó bá rí jújù?
Àyè sì wà ní jújù.
Owó àwọn ti ráyé gbà yẹn, ó rí jújù ló ṣe ń kọ́lẹ̀. Ọlọ́run tó dá èèyàn ni o.
Òkùnkùn sì ṣípolẹ̀.
Ó ṣojú ẹ̀. Ọlọ́run ti dá nǹkan 24 kó tó wá dá àwọn èèyàn. Social ló máa sọ pé àwọn tá a dé gbé yìí la máa sọ tó ti dá ká tó dé. Ó túmọ̀ sí pé Ọlọ́run fún Mósè níwèé yẹn, ó sọ fún Mósè ló kọ́ ọ́ lẹ̀. Nígbà tó gbàjọba Ísírẹ́lì ni wọ́n dà kọ́, wọ́n á ṣe wọ́n fi ṣe story book. Ìyẹn ni bẹ́ẹ̀ táwọn ń kà yìí o. Ẹ̀rẹ́ rí i pé mo sọ fún lẹ́kṣọ́rà náà lọ́sàn yìí nígbà tó gbá àdìsí kan wá tó ní àdìsí sọ pé, mo ní fàdìsí sọ pé lẹ̀, kí ni Kùránì wí? Ó ní ẹ ìta kàyín ló ládìsí takora, àwọn ló máa takora àdìsí la pé báìbù ẹ̀ náà kò yàtọ̀ sí táǹkà yìí náà. Ó ní àwọn yàtọ̀, bá fi méjì hàn bá ní ẹ̀ bọ́ tẹ máa lọ iṣẹ́ lé lórí.
Probably.
Torí kò kárí. Sókè ayé lò ní pé
Àyà yẹn kì í ṣe Bíbélì.
àyà yẹn kò ṣe Bíbélì lórí fáàsì o. Ọlọ́run sọ pé kó lọ bá àwọn tó ní ìwé lọ́wọ́, àwọn Júù tó ń gbé ní Mọ̀dínà, ní ká bèèrè lọ́yẹ̀ pé ta sọ fún èyí o, bèèrè lọ́wọ́ àfọ́ àwọn tẹjọ́ ń gbé pé kó gbé wọn jáde. Ó wá dàbí sí nǹkan gbà tí wọ́n lẹ wọ́n na Júù kan. Ẹnìkan sọ ọjọ́ kan ní àlọ́ ìfajúro, àlọ́bìnrin ka tàwétà kò ṣe ní kà, kò mọ́ ká wọ́n kà fún ni tó ó ní ìdí ẹ̀ńgbà tó lò. Àfi báíbù ṣẹ̀sìn o. Àwọn ní àfi báíbù ṣẹ̀sìn rárá, àfi ṣe wàásù ní àfi ṣẹ̀sìn ṣàfi kírun àfi gbà wá.
Àfi ń bá kiri ó wí.
Àfi yan zaka irọ́, àfi kiri ó sọ́nà àtàwọn ẹ̀ tó fẹ́ sọnù sọ́dọ̀ wọn tó tàn bá wọn wá sọnù. Wàláhì wọn á sọnù. Àwọn tá lọ bá sùn lẹ́sọ̀rọ̀ inú ẹ̀ dùn débi pé olóhùn ò gbọ́ rí kí pásọ̀ mi lànà lẹ̀ pé ah lẹ́sọ̀rọ̀ ni ẹ̀ ó ní gbogbo tó sọ kò lè sọ fún wa.
Ẹ́
Mo ní ah ojú ta ni.
ó ló dùn mí táwọn ọ̀rẹ́ mi ò sí ń bí.
Kí wọ́n weakness pé ah yẹn kí bọ̀bọ̀ yóò mọ ẹni sí tó dẹ̀ ń fọ́. Sókè ayé lò ní pé tá a bá mọ̀ ọ́, ó máa ṣàǹfààní fún wa. Àlọ́ wa á na Júù kanjọ́ kan ní Mọ̀dínà.
Ànábì wa akọ̀yà wa ní a oníṣẹ́ ọlọ́wà talẹ̀ nà yìí, ó ní Júù ni wọ́n àjẹsẹ̀ nà ó ní a rí i pé òfin tí wọ́n gbé wá mo ń sọ fún wa pé ká lèèyàn lóko ara ṣẹ̀ríà ìsìlámù kọ́ rárá. Yẹ̀wúdí ló ní àwọn Júù. Àdìsí wà ló sọ ìbùhàrí tí mò ń kó ti yé o. Ó wá kọjá lọ, ó wá ní àbíwá à ń lójú yìí lẹ́gbàá torí pé òfin tí tó lọ ń fún ìwọ ni pé ká máa nà ọ́ lẹ́gbàá 100. Ànábì ní kí ló wà nù ìwé yín, ẹ lọ gbé wá. Wọ́n wá lọ gbé Tàórítà Mósè wá. Báìbù kan lọ gbé wa, Tàórítà ni wọ́n bá ṣí i, wọ́n wá ń kà á lọ. Alàgbà tó wá ní kán nà lẹ́gbàá yẹn á fọwọ́ bo ibi kán lẹ̀ lóko wà, ó fọwọ́ bo òkò. Ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ ní wa tí wàá ṣe bá náà bí ọlọ́ọ̀ni ẹni àfa àgbọ̀ òkò jẹ́ kán kà òkò náà ní ká lẹ́ra wa kì í ṣe gbà. Aláwọ̀ ni ẹ stop ẹgbẹ́ ẹ̀ lóko torí kò fi yín nìyẹn. Àwọn olóko táwọn bá ń léèyàn lóko kí àyà tó dé ni. Lẹ́yìn tá àyà ti dé ànídìí oko rárá. Ẹ̀ka ayé ṣìnà lè lóko kan náà always ọbẹ̀ wèsì ẹ̀mí ẹ̀ torí kò nílẹ̀ ara wa kò kò ṣe kò ṣòfin wa. Bí wọn táwọn nílẹ̀ lóko bá ń bá mú lẹ́yìn kófin tó dé ni kò ní lẹ́yìn tó fi dé. Ókè ẹ̀yin náà fi síra nígbà tí irun kíkí ṣẹlẹ̀ gbọ́dọ̀ máa kọjú sí Jerusalem yẹn náà yóò ṣá lọ Mọ́kà wọ́n á kìbìlà tẹ́yìn oníkìbìlà méjì ó ṣáà rí ìtọ́kọ̀ tẹ́lẹ̀ gangan ni ẹ Jerusalem ni torí wọn ti rí direction. Ọlọ́sẹ̀ wa sọ́yà kalẹ̀ pé kọjú sí Kaaba náà kọjú sí Kaaba wọn láti máa kọjú Jerusalem o. Bẹ́ẹ̀ náà lọ́rọ̀ ẹgbẹ́ àtòkò òkò nílẹ̀ káyà tó dé ni kò ní wà táyà dé. So the same thing applies to Quran chapter 10 verse 94. Ọlọ́run lọ bèèrè lọ́wọ́ àwọn Júù tó ń mọ̀ pé tí mo sọ bó ṣe rí gangan nìyẹn ní Mọ̀dínà. Tó bá ń dàbí tó tí mo sọ yìí lọ bèèrè lọ́wọ́ àwọn tó mọ̀. Kò ní sọ àwọn kírísítẹ̀ ló kọ́ bèèrè tó kírísítẹ̀ tiẹ̀ gbé Mọ̀dínà rárá. Kírísítẹ̀ ò gbé Mọ̀dínà rárá. Yẹ̀wúdí àti ọ̀sán ló gbé Mọ̀dínà. Gbogbo wọn pátá lè lọ di Muslim káwọn tó kù láyé. Lóòṣèlú ṣọ́ọ̀ṣì kan àbí tẹ́ǹpù kankan ní Mọ̀dínà àbí Mọ́kà tí wọ́n gba Islam all wholeheartedly ní everybody wọn ò ṣẹ́kẹ́ nìkan. Ṣùgbọ́n eré gangan nìyẹn, báyà ṣe rí gangan nìyẹn. Ṣé bẹ́ẹ̀ yìí tán?
Ìbéèrè tiẹ̀ máa ń tán.
Ah, dúpẹ́ fọlọ́, ẹ jáde fọlọ́.
Allahu Akbar.
Ọ̀pọ̀ àwọn tó ń sùn náà ni ah lọ́wọ́. Bàbá yìí fẹ́ ga tó láyé, ẹjẹ́ agbọ́dọ̀ tóbi lẹ́ẹ̀méje bẹ́ẹ̀.
Allahu Akbar. Allahu Akbar. Allahu Akbar. Allahu Akbar. Allahu Akbar. Allahu Akbar. Allahu Akbar.
Allahu Akbar. Alá Muhammad
Sallallahu alayhi wa sallam.
òun lọ́lọ́run yìí sábà bí torí kò tó fi wá mọ̀nà tó bẹ́ẹ̀. Ọlọ́run ló fi wá mọ̀nà through Muhammadu.
Sallallahu alayhi wa sallam.
Torí òun la fi ṣe ẹran tó jẹ́ dógóńgó tí ò fi ṣọlẹ tí ò fi ṣàwọn.
Sallallahu alayhi wa sallam.
Ẹjẹ́ àfẹ́ ìmọ̀ràn ọ̀fẹ́ tó lọ ránṣẹ́ tó jẹ́ ẹ sí wa.
Sallallahu alayhi wa sallam.
Káyọ̀ sallallahu alaihi wasallam lẹ́ẹ̀méje náà.
Sallallahu alayhi wa sallam. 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 Sallallahu alayhi wa sallam.
Ẹjẹ́ àjókòó. Ìyẹn tó kàn nǹkan mẹ́ta péré náà ní kí la gómìnà 2:30, ok.
Táìmù pọ̀.
Táìmù ṣì wà dáadáa. Àràsí ló máa lo àwọn èyí tó kù.
Ọ̀rọ̀ lè ní.
À sí wàhálà. Torí pé mo sọ nígbà tá a bẹ̀rẹ̀ lálẹ́ yìí, mo ní a ti ra 10 dozen.
Nínú chair wa, ó dẹ̀ ṣì kù 40 dozens. Wọ́n ti sọ reason tí a fi nídìí àwọn chair yìí. A dẹ̀ máa nídìí àwọn méjì tó a bá mójútó chair yìí, iṣẹ́ tí wọ́n nìyẹn. Tó a dẹ̀ máa fún ọ lówó, ó bí tí kò bí tí. Màá mú wẹ́fìà kan. Ẹ mo kàn mo ti sọ fún chairman wẹ́fìà tẹ́lẹ̀ lálẹ́. Àdẹ̀ wá ẹ tó bá tún ní interest tí ò ní máa sá. Torí ẹni ẹ gbọ́dọ̀ mọ̀ wá ń bí ní Thursday, Friday, Saturday mọ́júmọ́ Sunday. Ẹ ẹ ah ah ìjì ti gbé lọ. So iṣẹ́ tó máa ṣe fún wa ni pé torí bó ṣe wà yìí sì, a gbọ́dọ̀ mọ́nítọ̀ ẹ̀kú òǹbí torí àti ìfi àmì kankan sí là. Ṣàgbọ́dọ̀ kó padà sílé lẹ́nìí. 5 dozen inú ẹ̀ la kó wá, ètò kúrò àánú mọ́tò yẹn. 5 dozen tó kú wà lé àti tébù méjì. Bọ̀ láti Thursday lọ, a máa wá ní wáàsí, a dẹ̀ máa gba èyí tó kù tá a fẹ́ lò yọ Saturday. So àní sanwó Thursday, Friday fún ní ṣíà mọ́ láti ní lọ pẹ̀lú ògo Ọlọ́run. Tó bá dẹ̀ yá náà, àní sọ Saturday mọ́. Sáà mọ̀ pé a ti wà ní àyè ara wa nìyẹn. Mọ́tò tá a máa fi kó o, ó yìí wà ní mechanic ìyẹn ni mọ́tò jango yẹn. But inshallah arẹ́dì ìjọ Monday ṣe ń lọ lára ẹ̀ dáadáa, ìnáwó pa lára ẹ̀ gan-an tó náà last máa mú jò ní 40,000 la fi gbà á lẹ̀. Ẹ̀mí ò mọ̀.
Ìjọba ni.
Àtó ṣe máa níta fẹ́ ṣe é sì ní kí a fẹ́ gba àwọn ẹ̀rẹ̀ tí ń relent. Owó tá à ń rí lórí ẹ̀ ó ti ń kéré gan-an. Kò dá ìgbà tá a bẹ̀rẹ̀ kò dẹ̀ dá o. Ọlọ́run ní jó sú wa o, a ṣe bẹ̀rẹ̀ ní o. Kárabalẹ̀ ta lè kọ lẹ́tà sí ń sìn ni àkọ́. Gbòòsẹ̀ ta fẹ́ kọ lẹ́tà sí. Àwọn tí mo tiẹ̀ tí rò pọ́n tún wà ókè díẹ̀, mo mẹ́sẹ̀gì wọn tó làwọn rìpláì mi dàárọ̀ yìí. Mo mẹ́sẹ̀gì, mo dídì fowó mi ṣe mẹ́sẹ̀gì ni tí mo sẹ́ndì sórí ẹ̀ kí náà pè fóònù fún wọn. Wọ́n pè mí, wọ́n rí o, wọ́n rí o. Kò hàn jìnnà rárá tó ló kọ received. Ó deliver. But inshallah mọ̀ pé ọ̀gẹ̀dẹ̀ tí odò ní ìta ń ṣe, bó bomi sí yóò wù for sure, bó dẹ̀ bomi sí yóò wù tó rọ́lọ́ ló máa ṣe kò ṣe yàn. So wá wà nínú ẹni tí Ọlọ́run máa lò tó máa fi ṣe é ṣe, torí dandan ni kò gba aládàá ẹ̀, dandan nìyẹn. Máa fọ àwọn mùsùlùmí máa ń dá ọ̀tọ̀ Ọlọ́run jù. Kì í yé dá ọ̀tọ̀ Ọlọ́run wọ́n tiẹ̀ ní ládàá kankan tó fẹ́ gbà. Wọ́n wá gba ládàá pọ́n ṣe láyé o, Ọlọ́run nìkan náà níní o. Mọ̀ pé èèyàn náà sójú ọ̀tọ̀ dandan Ọlọ́run kan já wa tíjà tí èèmú ṣe. So àṣà ẹ̀ ṣètò yẹn nísìn ká tó wá pe àwọn tó máa gba Islam tá a bá rí déédéé bá a sì rí bá a láì fi. Tó dẹ̀ bá ti mọ́ àṣàdúrà á sì máa lọ sí tí ó fi di ìjọ mẹ́jọ. Ìjà ságbá announcement ṣùgbọ́n anna rọ̀bíkà.
سلام على المرسلين والحمد لله رب العالمين.